Very good evening and welcome on board. Good evening and welcome.
Àwọn òkùnkùn wọ́n á finú ọ̀run ṣàtẹ̀gùn. Àwọn ọ̀run gbé ní báwa wọlé ọ̀tá lulẹ̀, àwọn ọmọ ayé kirikiri wọlé olódi. Ọmọ alára a máa polówó rẹ̀ nílé ara. Ọmọ ajérò a máa polówó nílé ìjérò. Bẹ́ẹ̀ni ń bá pé ó bí kò ṣolúwo mi ò.
A very good evening and welcome on board. Share the broadcast and invite your friend. A very good evening once again. As you join the broadcast, also share the broadcast. Let's have another evening conversation. Take time to look at the topic. We're just warming up. I'm just sharing the broadcast just like you will be doing as well. Ìlọsíwájú àwa ọmọ Yorùbá
Ìlọsíwájú ká tó padà sáyé
kó yẹ ọmọ Odùduwà o, orí àrèwò náà iṣẹ́ pọ̀ lóde.
Káyéyé o, ká má má dínkù.
We're also live on Facebook, but we are using a different account like we did this morning. So if you want to watch it on Facebook, you can also do the same thing as we have the Facebook running on Wale Walata as well. A very good evening and welcome on board.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ẹkùn pàgọ́rọ̀ wọ́jà, ọmọ ògbógun àná.
Welcome on board once again, those of you joining us on YouTube. We are live on Twitter and we are also live on Facebook with Wale Walata. Very good evening and welcome on board. Share the broadcast.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìpà pàṣí, ìpà nílé, ìpà lóko, ìpà ní bàbá ìlérí ọjà, ìpà ní gbégún wọlé rẹ̀ mọ́.
Hello? Yeah, lọ́dọ̀ tiẹ̀, yeah.
Ire owó, ire ọmọ.
Yeah, mo wà live lọ́dọ̀ ẹ̀.
Ire àìkú, ire àìrú. Àlàáfíà jẹ́ tiwa.
Really?
Àwọn ọdẹ arẹ́ràn.
Mo ń wọ níbí báyìí.
Wà on, wà on. Yeah. Ìwọ alátọ̀dọ̀ mi. Alright. Ṣèbí òun lèmi ń wò níwájú mi sẹ́. Yeah. Don't worry about that. Ìwọ tí èmi wà on sẹ́. Nígbà tèmi bá rìn, báwo ni wọ́n ṣe ní rí? Ètò ohun tí mò ń sọ ni pé ó wà on, ìyẹn gangan ni kò wà worried about. Don't worry about the other. Don't, ìwọ má worry nípa ẹ̀, má worry nípa yẹn. All right, okay, wọ́n máa dé pẹ̀lú ẹ̀ kí mi máa mò ń ṣe àwọn ọ̀nà tó sì ń wà. All right. Yeah, well, okay.
Bluetooth mode on.
Good evening, those watching us on YouTube. We're just starting the broadcast. A very good evening to you. It's been a very, very busy day. Very, very busy day. A very good evening and welcome to the 14th day of July 2020. The time is just about 17 minutes past 10 here in London. I welcome each and every one of you. HRH Sugar, can you send me the link from the Walata and also the YouTube straight onto the other number as quickly as you can? Sugar, could you send me the number, the link from our link on Facebook and the YouTube as well, so that I can share that out as well with those on different platforms as well. Welcome again to those of you that have just joined us. Just like we said this evening, or this morning rather, that we'll be coming from different platforms. The most important thing is the message is going to be delivered, regardless of whatever platform that we're going to be transmitting from. And that is what you got to prepare your mind with. I'm going to open, I've got a lot of device that I can monitor right in front of me and right below me as well. Your concern should be the message. Don't worry about where the message is transmitting from, whether you are watching on YouTube. We also have those that are watching us on Periscope. We also have those that are watching us on Wale Walata as well. It's all about the content and the message that we want to deliver. So you shouldn't worry too much on whether people will see us or not. They will see us eventually because we're going to be out of those platforms that they know very well, because Facebook is playing its own trick. But we will leave that because whether Facebook will not allow us to stream on Olayomi Koiki for the time being, it's not going to stop the message. The message will continue until the message gets to those at home. And who are those at home? They are the Yorubas that we are trying to work with, because I'm not going to tell you right here that everybody still believe in one Nigeria. Almost majority are tired, they are fed up, and the situation they want now is a better country out of location 9. Let's quickly go through to say welcome once again. If you've joined us, can you also share the broadcast And let somebody else know that we are live as well. It's going to take a couple of days, and maybe in the next 24, 72 hours, people will get to understand that, like I've always said, if we rely on one particular source, we will not achieve what we want to do. I have said it, it's not just going to be about Olayomi Koiki. There will be so many people that will say the same thing, that will do better than what I am doing at the moment. But one thing I will tell you is, I will continue to say it that Nigeria is not going to work. Nigeria is going to break, whether you might think it's not going to happen today or tomorrow. But what I can tell you is, there's a lot of information out there. Okay, I think we have a caller that is coming through. We also have the phone line that will be open so that people that wants to call in as well. Very good evening and welcome, Niyi.
Good evening, good evening, Mr. Koiki Ọ̀fàyẹ́sà.
Ẹ káalẹ́ ńbẹ̀ o.
Ṣé wà lórí live broadcast báyìí nàbí?
Well, definitely. Tí bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo wà live lórí broadcast. Ṣe fẹ́ bá mi sọ̀rọ̀ privately ni? No, ní láti sọ pé kí wọ́n bínú. Okay, that will have to be after the broadcast.
Okay, well done.
All right then. Ẹ ṣé gan ni.
Mi orí YouTube yẹn bá sórí YouTube tẹ wà yín sí bá mi lọ hard lórí YouTube.
Ẹ mi tẹ bá ti lọ sí Koiki Media or tẹ bá lọ sórí Wálé Wàlátà, ìkànnì méjèèjì, or lórí Periscope. Koiki Media.
Níyì ló ń sọ̀rọ̀. Níyì ló ń sọ̀rọ̀.
Moment tó ń sọ̀rọ̀, ìbí mi ti save number, ó tún sọ pé moment tó ń sọ̀rọ̀ níbí moment tó ń sọ̀rọ̀.
Okay.
Ò ń béèrè pé bolo ti máa wò ó, mo ní tó bá lọ sórí YouTube or orí Facebook Wálé Wàlátà, lọ sórí Facebook Wálé Wàlátà or YouTube or Twitter. All right then.
Okay.
Yeah. You just want to have a private conversation. That's what we do every day when we are not live, because people want to ask questions. Latif Wasiu, I can see you on Wale Walata. Good evening, Michael Oguntoyinbo on YouTube. Kunle Ade, good evening. Luko Jazz TV, good evening.
Ẹ dákun ẹ pín wá o, ẹ dákun ẹ pín wá o, àwọn ọ̀jẹ̀ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun ẹ pín wá, ẹ dákun ẹ pín wá, wọn Nàìjíríà yìí mọ́. Ó ti sún wa, Odùduwà nation làwa ń fẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun ẹ pín wá o,
Ẹ dákun ẹ pín wá o,
àwọn ọ̀jẹ̀ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun ẹ pín wá, ẹ dákun ẹ pín wá, àwa ọ̀jẹ̀ wọn Nàìjíríà yìí mọ́. Ó dájú pé
Odùduwà nation làwa ń fẹ́ o. Welcome again and good evening. If as you join us, also share the broadcast. Focus on the message. Don't worry where the message is coming out from. We are prepared for so many things that you might not know. We know at some point some kind of transmission will be interrupted. We know that at some point they will not be able to pick me, whether they like it or not. Working So whether they are thinking that that will be a dream of their wish. But one thing you can do is, whenever we are out there, Oshatola, a very good evening to you and welcome on board. Whenever we are out, I could come out on Ìṣẹ̀ṣe page. I can come out on Heritage. I can come out anywhere. Afẹ́fẹ́ ni, ó lè jáde anywhere. And one thing is, tẹ́ ẹ̀ bá ti rí mi ní orí Ọláyọmí Kóìkì, kò mean pé we are not existing anymore. It is up to you to find out where is Koiki Media. If you are not finding out, that means we don't have enough warriors as we might think. A lot of people have wake up this morning and say, "Ah, àwọn ti sọ tẹ́lẹ̀ pé bọ̀bọ́ yẹn ẹnu ẹ̀ dùn bí ìkọ́kọrẹ́, kò ní jáde mọ́, ó máa rẹ̀ ẹ́." That is why they cannot be bothered to find me or find where we are. Not one person will say that pé àwọn ò ní nọ́mbà mi lọ́wọ́. Tẹ́ ẹ̀ bá ní nọ́mbà mi lọ́wọ́, ẹ mọ ibi tí Wàlátà wà, ẹ mọ ibi tí Òṣàtọ́lá wà, ẹ mọ ibi tí gbogbo àwọn tẹ́ lè béèrè pé, "Ah, ọ̀gbẹ́ni yìí ó máa ń jí láàárọ̀ láago 6, àbíjọba Gẹ̀ẹ́sì tí wàá gbé ni, àbíjọba Nàìjíríà tí wàá gbé?" That is how we going to know who will fight for us. Àwa ti rí yẹn already. Sórí nọ́mbà kọ́ ló matter. Àwọn èèyàn rò pé nígbà tá a bá níyàn 10,000 tó ń wò wá. No, I have always said it, it's not the numbers, it's about the foot soldiers. Ṣe rí àwa tá a máa jàjà yìí délẹ̀, a lè má ju 100 lọ, a lè máa jẹ́ 10,000, 20,000 ten wo broadcast. It's not about the numbers, because if it was the number, We would have seen 5,000 people would have called me and asked, "Where is Olayomi Koiki?" Kò ń ṣe yàn bẹ́ẹ̀. A lot of people have called, and we appreciate you, those that have called us. A lot of you have sent us messages. Even some of you got so much worried by leaving voice note. But one thing is, it's about you finding out where we are. It's about you communicating to make sure that we are safe and sound. Kò sí nǹkan kan tó ṣe wá o. Facebook is playing his own trick. Don't worry about that. That is not, I don't want to advertise Facebook here. Our message is Oduduwa. Kò sí ìtọ́kàn wá pẹ̀lú Facebook. Bó bá wù wọ́n, kó lock it out. Bó bá wù wọ́n, kó lock it in. But one thing I could tell you is, we are living. Facebook kọ́ ló máa jẹ́ ká kúrò nínú Nàìjíríà o. Ẹ má rò pé ìtorí à ń sọ̀rọ̀ lórí Facebook òun ló máa jẹ́ ká kúrò. Tó bá yá gan, ọ̀rọ̀ yẹn máa wọnú ọjà. Ọ̀rọ̀ yẹn ò ní sí lórí Facebook mọ́. Ọ̀rọ̀ yẹn máa wọnú ibi tí a máa ti da gbogbo ẹ̀rú. It's just the beginning.
A ní bàbá sọ̀bẹ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ náà ni ó máa fi lélẹ̀. Ẹgbẹ́ òdodo ọ̀rọ̀ ní ká má sọ ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló yé onílé, bẹ́ẹ̀ ló yé àlejò. Ìlú Nàìjíríà téèyàn ti ń graduate, tó ti ń fi pálí NYSC ṣiṣẹ́ ọ̀kadà. Ìlú Nàìjíríà tá a ti ń ṣiṣẹ́ bí erin tá à ń jíjẹ ìrírí. Ìlú Nàìjíríà táwọn olórí wa ti gbàgbọ́ wípé àwọn nìkan ṣoṣo ló yẹ káwọn máa jẹ̀gbádùn ìjọba àwa ara wa. Ìlú Nàìjíríà tó ṣe wípé paracetamol ló kéré jù kò sí nílé ìwòsàn wa. Ìlú Nàìjíríà.
Bí ṣe sọ, kò ń ṣe ojú kan la máa jókòó sí. Ṣe rí ẹni bá jókòó sójú kan, good evening, my brother Emmanuel Junior, ẹni bá jókòó sójú kan ló máa mú. Ìyẹn làwa ṣe ń sọ fẹ́yìn náà pé má nítorí pé nǹkan kan ló mọ̀ ọ́ ṣe, nǹkan kan ló mọ̀ ọ́ jẹ, ìyẹn ló máa wá jókòó títí títí tí. We are in a war, and war, you must have different strategies. Tó o bá ní strategies, they will knock you just like Fulani is about to knock us, and that's what we are telling you. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ̀yin tẹ́ ń wò wá, ẹni àníkẹ́ lọ sí Twitter, ẹ sí Twitter, ẹ lọ sórí YouTube, ẹ subscribe sáwọn tó ń sọ̀rọ̀, ẹ subscribe, because you are used to one thing. And tí Fúlàní kan bá mọ̀ pé orí ibẹ̀ yẹn nìkan la dúró lé, wá kàn knock wa ni. Ẹbí Facebook ni, tó bá gbé $1 billion fún wa àbí wọ́n kìíní kan, wá kàn knock gbogbo wa kúrò pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn, paná gbogbo ẹ̀. Facebook can do that. They can turn the button off, and that means we cannot communicate. How many of you out of the 10,000, 5,000 that are watching us, we've not received 5,000 messages to say, "Where is the warrior? What has happened to our warrior? That man, that boy, that Oduduwa warrior, like you call me, where has he been in this morning that he will normally have wake up at 6:30?" Ẹ rò pé mi ṣeré ni? Àwọn ṣeré. I've been out after I left the broadcast this morning. For those that have watched it, I'm just coming back home látàárọ̀. Iṣẹ́ Oòduà náà là ń gbé ká ní. Àwa ń ṣe tọkàntọkàn ní. Ṣé ìwọ náà ń ṣe tọkàntọkàn? Inú ẹni kó wà. Olúkálukú bí ta bá jọ ṣe dé, àmọ́ tó bá yá.
Tó ṣe wípé bá ò bá sàbẹ̀ tẹ́lẹ̀, kò sóhun tá a lè rí mú, kò sóhun tá a lè rí gbà, kò sóhun tó máa jẹ́ tiwa.
Ẹ kò sẹ́ni tó mọ Wálé Wàlátà. Ẹni tó bá ní òun ò gbọ́rúkọ Wálé Wàlátà nínú broadcast wa níjọ́ kan àbí Òṣàtọ́lá, ẹni yẹn kàn ń parọ́ tán rẹ̀ ni. Nígbà tẹ́ ẹ̀ bá wá rí wa yẹn, ó dàbí nísìn kémi má rí Òṣàtọ́lá àbí Wálé, kíyàn kan wá máa bí mi pé àárí Wálé o. Èmi ó yẹ kémi lè sọ ibi tí Wálé wà, nítorí pé kí ni àwo máa mọ ibi táwo wà. Bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ̀ wá wa, ẹ̀yin lẹ̀ ń dúró pé à notification, notification. Ṣé tí Facebook bá paná gbogbo wa, ṣé notification ogun máa ti bẹ́ orí ẹlòmíì dànù? Ṣé notification ló máa sọ tógun bá dé Nàìjíríà?
Ṣé ìlú rèé, ìlú Nàìjíríà tó ṣe wípé bó o bá mọ̀ èèyàn, wọn ò lè gbà ẹ́ síṣẹ́ tó bá wá jẹ́
Ẹlòmíì kan dúró pé ah, òun máa rí notification ẹ̀, òun ti sọ pé bọ̀bọ̀ yìí ó máa rẹ̀ ariwo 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 lọ́jà, ó kàn ń pariwo ni, nítorí kò bother láti dig more. Fúlàní nísìn wọ́n wà nínú igbó, wọ́n sùn, wọ́n plan, wọ́n prepare. Àwa ń sùn, àwa ń jí. Àwa ní àrí notification, àmàrí Koiki Media. Àwọn ti sọ pé bọ̀bọ̀ yẹn sẹ́ ààrẹ Ọláyọmí ààrí náà nìyẹn. Ẹ bọ̀ ẹ wá, tẹ bá wá ẹ rí.
Olóbìnrin ni tó jẹ́ ọlọ́mọge, àfi kí wọ́n bá a sùn kó tó di wípé wọ́n gbà á síṣẹ́ nílùú Nàìjíríà o. Tó bá wá jẹ́ pé ọkùnrin.
Ẹ̀yin ní kẹ́ wòra yín wò, ṣé tọkàntọkàn lẹ fi ń ṣe ọ̀rọ̀ kínní Oòduà, àbí ó kàn ń ṣe pé Ẹ kíá kí àwọn tó máa sanwó fún wọn náà kọ́ lè máa bọ̀ pé ìwọ náà ń bẹ́ à ń bẹ́ o, òun fi comment síbẹ̀ o, but ó mọ̀ pé PDP ló ṣe ń ṣe, APC ló ṣe ń ṣe, òun tán rẹ, ó tán ẹnì kankan, ààrẹ ló ń tàn.
Nǹkan padà wá lẹ́nu, padà wá lọ́la ni wọ́n máa fọ̀rọ̀ rẹ̀ ṣe. Wọn á ní bó bá sú lámarin ajókòó.
A ní láti máa bẹ̀yìn pé kẹ́ share broadcast. A ní láti máa bẹ̀yìn pé tẹ́ ẹ̀ bá rí wa láàárọ̀, àwọn tẹ́ ti mọ̀ pé ó máa sọ̀rọ̀ nírọ̀lẹ́, ẹ wá gbúrò gbẹ̀du, ẹ rí i pé kò wá ní 6 o'clock tó máa díẹ̀ kó wáyàn àbí 7. You must find out what has happened, because àwa gangan ni warrior yín nísìn. Àwa ni the only media tó sì ń sọ̀rọ̀ nípa pé a fẹ́ pín Nàìjíríà. Àwọn tó wà nílé ò wà interested. Tẹ́ ẹ̀ bá wá rí kankan nú wa yẹn, ó jẹ́ kí ẹ find out pé ibo gangan ni àwọn aráabí yìí wà tí wọ́n fi jáde. Tó bá tẹ̀ wá rẹ̀ wá, àwa la máa sọ pé, "Ah, ó rẹ body ní àṣejáde." But nígbà tẹ́ ẹ̀ béèrè wa, tẹ́ ẹ̀ wá wa, but a mọ̀ pé àwa ti prepare for so many things. Ẹ̀ à ní jẹ́ kó sú wa. Ẹ̀yin ni kẹ́ tẹra yín nínú pé ṣé ọ̀rọ̀ tá a gbé dání ṣá máa kọjá àbá ní kọjá, nítorí pé kí ni awo ó láti dira wọn mú báyìí ni. Awo dẹ̀ ní gbogbo wa báyìí, awo funfun nẹ́nẹ́ dẹ̀ ni, nítorí pé kí ni ó sọ nínú anthem wa pé àwa ní ìmọ́lẹ̀. Tàbádẹ̀ ti jẹ́ ìmọ́lẹ̀, tẹ̀dẹ̀ mọ̀ pé ẹni báyìí ó jẹ́ kó wà ní àsìkò báyìí, kò likely pé nǹkan kan ò right. Ẹ jẹ́ ń fohùn sílẹ̀ bí a padà wá, ṣe fohùn sílẹ̀, ṣe gbúrò ẹ̀. Kò ń ṣe pé mi tó bá jẹ́ Òṣàtọ́lá náà lẹ̀ gbúrò ẹ̀, ó jẹ́ kẹ́ find out ibi tó wà. Ẹ gbúrò Heritage, ẹ find out pé kí ló ṣe. That is our only media source tapping communicate. Wọ́n wá shut it down, ẹ béèrè, ah, nǹkan ń bẹ.
Sílé rẹ̀ ìlú Nàìjíríà nínú ibi tí wọ́n ti ń fi ìjọba ṣe family rotation.
Ah, Prince enter from the hospital. Àlàáfíà tó ara o, àní rí wàhálà o. Ọlọ́run fún yín lálàáfíà. Ṣé ibà kọ́ nìyẹn àbí báwo?
Bí bàbá bá darí tán, àtúgbò fún ọmọ, ọmọ adarí tán, àtúgbò fún ọmọ ọmọ.
Bẹ́ẹ̀ni, nobody can stop us.
Gbogbo àárò papọ̀ tí wọ́n fi wò ó wípé ilé ti tó lọ, a nílò.
Ilé ti tó lọ, òun ni topic tí mo mú wá nírọ̀lẹ́ yìí. Àwa tá wà lẹ́yìn odi, diaspora must do whatever it takes to rescue those at home. Ṣe ráwọn tó wà nílé, majority wọn ti ready o, but àwa gangan ní iyọ̀ tó máa dùn ọbẹ̀ yẹn tó máa fi jiná.
Láti gbòmìnira, ẹ tú wa sílẹ̀, ẹ jẹ́ ká máa lọ. Ẹ dákun, ẹ pín wa o, ẹ dákun, ẹ pín wa o, àwọn ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́.
Tá a bá ní jẹ́ wọ́n Nàìjíríà, nígbà tí a bá sọ pé a ní diaspora tó tẹ̀ ń wò wá, tẹ́ ẹ̀ gbúrò ìkan náà àwọn warriors yín, tẹ́ ẹ̀ mọbi tó wà, because ẹ láti máa mọbi tó wà, ẹ láti mọbi tó wà, nítorí pé kí ni, warrior yín gangan ni, òun gangan ló sì ń sọ̀rọ̀. So gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yẹn, tẹ́ ẹ̀ bá ti gbúrò wa, tẹ́ dẹ̀ mọ̀ pé lásìkò báyìí, especially lásìkò báyìí, nítorí pé kí ni, a kì í mọ̀ ẹ̀, a kì í mọ̀, nítorí pé kí ni, àwọn kan mọ̀ nínú àwọn tá a jọ ń gbọ́ broadcast yìí nísìn. Code la fi ń bára wa sọ̀rọ̀. Tí bá pe H, ẹnìyẹn mọ tó ń jẹ́. Tí bá pe P, ọmọ tó ń jẹ́. Tí bá ọmọ tó ń jẹ́. So code ni. So gbogbo yẹn la máa láti máa mọ̀ sílẹ̀ nísìn. Àwa jókòó sórí Facebook, wọ́n ní, "Ah, mo dẹ̀ ti wá jí látàárọ̀ o, 2 hours, ah, bọ̀bọ́ yóò lè wá o." Notification ló ń dúró dè. Wá ti pẹ́ lòmíì sí Nàìjíríà yẹn tó ní mọ̀. Notification yẹn náà ló máa dúró dè o, tí Fúlàní máa fi wọlé. Notification yẹn làwa gbé wá sórí Facebook lánàá tí Facebook fi shut àwa down. Sójà tó pa níjọ́ Friday tí gbogbo yín ṣe ń rí picture ẹ̀, òun làwa gbé lọ sórí Facebook. Àwa ò mind, àwa máa gbé lọ́bẹ̀ kó shut it down fún 30 days, wàhálà tí wọ́n nìyẹn. Kó shut it down fún 7 days, but message yẹn ó ti truncate wọnú ibi tó yẹ kó wọ̀.
Ẹ dákun, ẹ pín wa, ẹ dákun, ẹ pín wa, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́.
Ẹ Prince ní òun fẹ́ ta òun ní product. Ṣé product yẹn gan ṣọ́ṣì rà báyìí? Èrè péré là ń ṣe. Màá wá audio kan fún yín nísìn. Ṣe rí gbogbo ọ̀nà Dubai, ah, èyí tí Hushpuppi dá sílẹ̀ ní Dubai, ṣe rí àwọn Nàìjíríà tó wà níbẹ̀, ìyà yẹn ṣe bẹ̀rẹ̀ lójú pálí ni. Ìyàn kan send voice note kan sí mi, ó ní ẹ̀gbọ́n Dubai kọ́lọ̀ ń jẹ́ kó rọrùn fáwọn ni.
Wa nation làwa ń fẹ́ o. Ẹ dákun, ẹ pín wa o, ẹ dákun, ẹ pín wa o, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun, ẹ pín wa, ẹ dákun, ẹ pín wa, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Odùduwà nation làwa ń fẹ́ o.
Ṣẹ́rí, ẹ má fi pé Mo ti máa ń sọ fún yín, èmi ò ń ṣe talk show ga yín tó wá ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ bí a torí pé mo fẹ́ gba star àbí mo fẹ́ kẹ́ mọ̀ mí. Àwa ẹni mímọ̀ làwa tẹ́lẹ̀. Èèyàn kan bí mi pé ta ló tẹ̀ pè mí lọ́sàn-án nígbà tí mo ní phase two, ó tún béèrè pé dáàbò ní phase two. Mo ní àá lọ béèrè lọ́wọ́ Prince, phase two gangan kò pé méjì. Ṣé phase two pé méjì ni? Kò pé méjì. Orúkọ yẹn ti wà, bàbá ti ṣe tiẹ̀, àwa náà wá ń ṣe tiwa lọ lọ́wọ́ báyìí. Àwa gan fẹ́ forúkọ sílẹ̀. Ẹ rò pé iyì la fẹ́ gbà ní? No, iyì ọ̀tọ̀, owó ọ̀tọ̀. Iyì pé torúkọ yẹn bá tẹ̀, tí bá lọ nísìn, kọ́lọ̀ ń jẹ́ kẹ́mi ọlá ogun bẹ́ẹ̀ ṣe máa ń sọ, tí bá lọ nísìn, ọmọ èmi ti fiṣẹ́ sílẹ̀ fún yín, ẹ̀yin ni kẹ́ máa wá gbé ìtókù. But ẹ gbúrò wa, ẹ mọbi tá a wà. Àwọn tó dúró tó tẹ́ pé ẹlòmíì ohun yẹn nìkan ló ń gbọ́, ó ń fi lọ́kàn balẹ̀ pé ah, nǹkan bíi tútù ni. Ẹ mọ̀jí ìjọba ń bu kóòkì díẹ̀ kémi náà fi nǹkan tútù jógẹ̀, nǹkan tútù ni, because we are giving the hope to the hopeless. Àwọn girls kan wà ní Lebanon tó ń sọ pé ẹ̀gbọ́n, ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ló ń jẹ́ kí inú wa tutù pé ọ̀nà ti jáde tá a máa fi padà sílé. Diaspora have a big role to play in this struggle.
Gbogbo àwọn ọmọ Odùduwà pátápátá láti fìmọ̀ ṣọ̀kan wípé àwa ò dúró gẹ́gẹ́ bí wọ́n Nàìjíríà yìí mọ́ o. A ṣetán láti gba òmìnira wa nítorí ìlú Nàìjíríà láti ní iná táàrí náà lò, ìlú Nàìjíríà láti ní epo táàrí epo lò. Gbogbo
Àwa ti sacrifice pé a dúró fún yín. Mo mọ̀ pé sórí gbogbo yín kọ́ la ní kẹ́ gbójú yín wá síta. Ẹ yẹ fìyẹn sílẹ̀. Ojú yìí kó wọ̀n ẹ́, kó screenshot ẹ̀, kó lẹ̀ mọ́ yàrá ẹ̀, kó máa wò lójoojúmọ́, wàá kàn máa ranjú mọ́ ni. Kó wọ̀n ẹ́, kó gbé lọ bá babaláwo, wàá máa sọ fún ẹ pé ẹ má dán wò, má dán yẹn wò rárá. Kó wọ̀n ẹ́, kó gbé lọ bá pásítọ̀, wàá sọ fún ẹ pé ẹni tó gbọ́ wá yìí, orí eléyìí, pásítọ̀ yẹn gan máa no, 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 fẹ́lẹ̀ sílẹ̀. Kó wọ̀n ẹ́, kó lọ di tíra lọ́dọ̀ àwọn àfáà níbi tí ní kúnkún ṣì wà, nítorí pé àwọn ò ní láti, èmi ò ní láti ṣe nǹkan kan, torí pé kí inú mímọ́ lèmi fi ń ṣe. Mo dẹ̀ dúró pẹ̀lú òótọ́. Ìwọ ni kò yẹrẹ wò pé ṣé orí òótọ́ ni ìwọ dúró dè, àbí ó ṣe ń wò pé tí tó bá ṣílẹ̀kùn yẹn, tó bẹ̀rẹ̀ sí ń pín dọ́là, tó ń pín pounds, pé ọmọ bí a ti bá gba £1 million. Ẹlòmíì nísìn tó bá dárúkọ £1 million létí ẹ̀. Pàdí mi kan wá sí ọ̀dọ̀ mi lénìí, ọmọ Yorùbá tàtà ni. Ah, ó bá mi sọ àwọn ọ̀rọ̀ kan. Ó ní orúkọ Yorùbá tó o bá ti jẹ́ orúkọ tá à ń lò, kódà ọ̀rọ̀ yẹn wọ etí mi báyìí. Ó ní ṣé mo mọ̀ pé tó bá dàbí ìgbà tẹ́ pé submarine ó gbé ẹ lọ sí ìlú míì, tó wá dé ìlú yẹn, tí generation ẹ wọn ò ní mọ̀ pé ibì kan ló ti ń bọ̀. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ṣe lọ́rọ̀ Yorùbá, ọ̀rọ̀ ń ta gbé dání ẹ̀ mo láti máa wo kámẹ́rà méjèèjì kan and stream lórí YouTube. I wanted to bring this stream of Facebook on the streaming, but I to try lálẹ́ yìí, ìyẹn ló ti yẹ ká pẹ́ wọlé díẹ̀, but I get it right, ẹ má worry. Ẹ̀yin ní kẹ́ máa wá àwa tẹ́ ẹ̀ bá rí wa, bẹ́ẹ̀ bá gbúrò wa, ẹ̀yin ní kẹ́ béèrè pé ah, alàgbà tó ń sọ̀rọ̀ yẹn kò jẹ́ àbí ìjọba. Kódà kẹ́ máa ṣe iyèméjì pé àbí yẹn náà lẹ́ máa ṣe. Àmọ́ àwa máa sọ fún yín pé nǹkan kan báyìí ló ṣẹlẹ̀ ni. Ẹ tí ì wá, ẹ béèrè ẹ, ọlọ́mọ ayẹ̀kárí kò ṣe dáadáa. Àwa dúró lórí òtítọ́. Òtítọ́ yẹn dẹ̀ ló máa gbé wa lékè. Ìyẹn mo ṣe ń sọ pé iṣẹ́ wo gangan, nípa wo ni diaspora máa kó, ipa wo gangan ló fẹ́ kó nínú ta wà nílẹ̀ yìí? Ṣó kàn fẹ́ máa wò ó ni pé ká máa wo ibi tó fẹ́ bá dé, ọ̀ a máa ṣiṣẹ́ lé lórí, ọ̀ àwa náà máa gbé ìgbésẹ̀? Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà ń bá yín sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ̀yin tẹ́ wà ní Asia, ẹ̀yin tẹ́ wà ní gbogbo bí tẹ́bi ọmọ káàrọ̀ òjìrè wà, iṣẹ́ wà lọ́wọ́ gbogbo wa. At least àwa jẹun ayó, ọ̀rọ̀ ebi ò pa wá, ìyà ò jẹ wá. Kódà ẹlòmíì lóòótọ́ kò ń ṣe pé ó wà comfortable ní outside location nine, but ó sì wà better than ẹni tó wà nínú location nine. So àwa gangan níṣẹ́ yẹn wà lọ́wọ́ ẹ̀. What role is the diaspora going to play? +44 7594050979. Ẹ dá mi ní gbólóhùn yẹn, ẹ pè wọlé, ẹ jẹ́ ká gbọ́hùn yín. What role, iṣẹ́ wo gangan ṣe rí nísìn pé Àwọn tó wà wá nísìn àti èmi ò ní wọ̀n ní rí wa o, but at least for now, ẹ àwọn ló máa wá wò pé ẹni táwọn ò gbúrò ẹ̀ yìí a ti ṣe gbogbo ohun tí ẹ ká ṣe. So ẹ lè kó sórí ẹ bá àṣà Òṣàtọ́lá ní iṣẹ́ ló ń ṣe ní Moscow. Tẹ bá béèrè lọ́wọ́ tó sìn, wọn kì í ṣeré, iṣẹ́ ló ń ṣe ní Moscow. Nothing will happen. Emmanuel Junior, láṣẹ Èdùmàrè, inshallah, in Jesus' name. Wọ́n máa gbé kọ̀ ní tó bá gbé báwo máa já wálẹ̀, wá sọ pé àmá gbé bọ̀bọ̀ yẹn nẹ̀ eléyìí, ibi tó ń lọ yìí, ọ̀nà ibi tó máa já sí ọ̀nà rẹ ni ibi tó ń lọ. Ibi tó ń lọ yẹn kò ní kúrò níbẹ̀, kò dẹ̀ ní padà lẹ́yìn ẹ̀. Fight to finish ni, no retreat, no surrender. And I have said this so many times. Broadcast wa láàárọ̀, I think was part 60 something, yeah, 62 or 63. Ẹ lọ wò láti bẹ̀rẹ̀, all options on the table, pé àníjà ẹ fìyẹn sílẹ̀, ẹ mú yẹn sẹ́gbẹ̀ẹ́ bọ̀ká kọ́kọ́ bára wa sòótọ́ ọ̀rọ̀, káwa àwọn ohun gangan ló fẹ́ dúró, àwọn ohun gangan ló máa dúró nígbà tí wàhálà yẹn bá bẹ̀rẹ̀ gangan.
Yorùbá ẹ gbìmọ̀ pọ̀, Yorùbá ẹ pèrò.
Ẹ jẹ́ ká pìmọ̀ pọ̀, ẹ jẹ́ ká ronú. Yorùbá ronú. Oòduà TV ń sọ̀rọ̀, Concern Yorùbá ń sọ̀rọ̀, David Hamilton, Heritage, Gbẹ̀du, Òṣàtọ́lá, Adétòkunbọ̀, Ọmọọba Ọjàsọpẹ́. Àwọn kan dẹ̀ wà tí wọ́n sọ, wọ́n wá ń wà wá pé ká wo ibi tó fẹ́ já sí. Ẹ̀yin gangan lẹ wá níṣẹ́ lọ́wọ́, kò ń ṣàwámọ̀, nítorí pé they are looking to see whether this thing will prosper, whether this thing will work or not. And if it's not going to work, that means the diaspora especially have failed those at home. And when we fail this generation, forget it. Kólúkálukú máa lọ mọ́mí, ká dẹ̀ máa ṣe fàájì ní Europe, ká dẹ̀ mọ̀ pé ilé ò ṣe lọ mọ́, ká kúkú máa gbé ní Europe, ká máa ṣe fàájì.
Ká ṣera wa lọ́ọ̀kan ká lè jà fáwọn ẹ̀tọ́ wa. Bọ́wọ́ bá ń bẹ lóṣooṣù, kò ní ṣe kan sọnù. Mo bá ẹ dúró ní ṣàṣà ọ̀dẹ kan lè kàn. Péjọ bá lè rìn mọ́, ọdẹ á máa sáàgbé.
Wọ́n ní tẹ́jọ́ bá rìn pọ̀, ọdẹ gan máa ya wèrè akánlẹ̀ ni. Àfọdẹ tó bá ogun yẹn náà àṣàṣe ni. Ọdẹ tó bá dúró dáadáa, tó mọ tó ń lò, ejò wo tó bá pọ̀, á mọ tó máa ègbègidì àbí ọ̀fọ̀ tó máa pè á control wọn ni, ẹ máa yá dànù ni. Nísìn, just under 72 hours, less than 24 hours, a ẹ̀ rí wa láàárọ̀, ẹ̀ béèrè wa, ẹ̀ mọ̀ bí tá wà. Àìtí ìbẹ̀rẹ̀ nǹkan nìyẹn o, àìtí ìbẹ̀rẹ̀ anything, a kàn ṣe ń sọ̀rọ̀. Ẹnìkan wá ń sọ pé yẹn òun dúró de notification. Ah, Fúlàní á ti gé orí àwọn èèyàn dànù kó tó máa náà dúró de notification. Ṣòfin pé Facebook máa notify ẹ tógun bá bẹ́lẹ̀ ní location 9? Do you think read? No, let +447594050979. Call and let me tell and ask, let me hear your voice. Do you think that Facebook will notify us when the war starts inside location 9? Do you think Facebook will notify us when there is no good road inside location 9? Don't get carried away, guys. We are in a serious situation that we don't even ṣẹ́rẹ́ àwa kan nísìn. We are trying to picture it. Ẹ̀yin kan ti rí lójú oorun pé ogun ń bọ̀. Èmi ò lálàá o, èmi ò rí anything o. Mo dẹ̀ ń ṣe wá, mo ń ṣe pásítọ̀, mo ń ṣe àfáà, mo dẹ̀ ń ṣe babaláwo. Ẹ gbogbo àwọn yẹn tó bá ní, they are your own personal tẹ̀tùlẹ̀ tó fi ń lò. But I will sit here and tell you that there is a problem coming. Don't be deceived. Ẹ̀rọ àwọn sójà tó pa yẹn ni ẹni problem wà. Ẹ jẹ́ àtúnfi wọ̀nyí díẹ̀ ká tún padà sórin yẹn àbí ká gbọ́rin yẹn délẹ̀ tán. Ẹ jẹ́ gbọ́rin yẹn délẹ̀ tán. If they can kill soldiers that are well equipped, ta ló fún wọn ní information tó fi mọ̀ pé àwọn sójà yẹn máa wà níbẹ̀ yẹn? Ẹ̀mọ́ tó ń pè ní ambush ni. Ebi àwọn movie, kò ń ṣe àwọn Yorùbá movie tán máa ń yan ọ̀rọ̀. No, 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 no. Ẹ lọ jókòó kẹwàá. Òṣàtọ́lá máa sọ pé òun máa ń wo àwọn movie kọ̀ọ̀kan. Òṣà nìyẹn fún rẹ̀, orúkọ ẹ̀ ní, kò ń ṣe pet name. Àwọn pé ah, màrí Koiki Media láàrin àwọn ti sọ tẹ́lẹ̀ pé bọ̀bọ̀ yẹn sẹ́. I'm sure pé kò ń ṣe gbogbo yín o, but I'm sure pé àwọn kan àwọn ti sọ tẹ́lẹ̀ pé ẹ yẹra fi bọ̀bọ̀ yẹn lẹ̀. Diaspora are the key to bring that country down. But are we ready? Are we fully prepared?
Èèyàn mélòó ló máa tẹ̀lé wa tá a bá sọ pé àtẹ̀tí sọ pé eriwo yà, tá a bá sọ pé eriwo yà nísìn, èèyàn mélòó ló máa tẹ̀lé wa? How many of you? Bẹ́ẹ̀ tẹ̀lé wa lọ lóòótọ́, ṣe lè fi ẹ̀mí? Àwọn ọmọ mi kan pè mí ní láti Yankee, wọ́n lè gbọ́ broadcast yìí later or bí wọ́n wà live, because this time now àwọn tó wà lamẹ́ríkà ṣe ń wọ bí i 5 o'clock, about 4 o'clock, depending on the state. Wọ́n ní Kóìkì, ah, mo wá gbé, mo gbé ẹpọ̀n báyìí, mo wá ń fi àdúrà tì ẹ́ lẹ́yìn. Ìtọ́ gbé pọ̀n yẹn, mo fi sọ yẹn lórí live broadcast, but wọ́n náà wọ́n gbé kinní yẹn pọ̀n pé àwọn wá ń ṣàdúrà fún ẹ, ẹni tó bá dán wò pẹ́rẹ́, tó bá raise ọwọ́ ẹ pẹ́rẹ́ lórí òtítọ́ tèmi jókòó tí mò ń sọ, ẹ rò pé blogger yín ni èmi ni. We are here to open your eyes and tell you that there is danger coming, even if that danger doesn't eventually land. Okay, I think we are having problem with the Facebook from Walata page. Ọ̀bẹ ojú mi dẹ̀ ló ń rí bẹ́ẹ̀, lójú mi ló ń rí pànàpànà, because they sorry, we are having trouble playing this video. So I'm not sure whether the Walata page is still running. Àbí internet ló ń ṣe tiẹ̀, because it's still indicating that we are live here. So, but on my laptop it's coming back as the internet mi dẹ̀ ni. Ẹ jẹ́ n run diagnostic test lórí ẹ̀. Àtakò tí wọlé, àwọn èèyàn ti sá lọ dànù. Àìtí sọ pé wọ́ọ̀ ti dé, àwọn èèyàn ti ya dànù pé ah, tógun ìbá lọ dé pẹ́rẹ́ ní bọ̀bọ̀ ṣe ń sọ pé ogun ìdí ǹjẹ́ òun ní jókòó sí London máa jẹ bọ́gà báyìí? Ẹlòmíì fi máa jẹ KFC, ẹlòmíì ó kàn wá ń gbọ́ kan tá à ń sọ ni, bọ̀ tó ti mọ̀ pé owó níbi kankan tó òun lọ bẹ́ẹ̀ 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 pàdé Nàìjíríà gan sọ fún yín pé òun ò lọ, ṣẹ́jà jẹ́ kóun jókòó síbi tó òun jókòó sí l'Amẹ́ríkà àti ní Europe. Ẹlòmíì kan fi ń ṣe ṣẹlẹ̀, lòmíì ó ti wà upset about Nàìjíríà, but tó kàn ń wábi tó ti máa sọ̀rọ̀ Nàìjíríà tó kàn máa dùn mọ́ nínú, á máa mú whisky lé lórí. Ó sọ wá di talk show lọ́rọ̀ táwọn kan sunkún lé lórí, lọ́rọ̀ táwọn kan fẹ́ ja ogun lé lórí. Okay, we are still live. Ó ti padà ẹ, ó dà pé àṣẹ mo tún gbọ́hùn ara mi padà. Internet mi ni àbí mo parọ́ yìí tẹ̀ ń gbọ́ mi? Ẹ já mi nírọ̀ tó bá jẹ́ pé mo ń parọ́. Wàhálà bá wa fi nọ́mbà wa sórí orí page ẹ̀. Ó mọ̀ pé èmi ò lè comment, èmi ò tẹ̀lé ṣe anything, but a máa ṣe lẹ́yìn. A ti jáde lọ látàárọ̀, iṣẹ́ ta lọ gbé wá nílé àní sọ àní má bínú. Iṣẹ́ ta lọ gbé wá, mo ní láti sọ fún yín irú iṣẹ́ tó jẹ́. Remote control ni wọ́n set it up lọ́wọ́ nísìn. I won't tell you what it is. Iṣẹ́ yẹn ti gbé, a ti gbé wọnú ilé yìí nísìn. Mo dúpẹ́ lọ́wọ́ màmá mi ló wà ní, wọ́n ní kí n má sọ tó jẹ́. Wọ́n ní Kòìkí, iṣẹ́ Oòduà ló gbé dání, gbogbo kí nǹkan kí nǹkan tó bá gbà la máa fún un. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Màmá ni wọ́n, ẹ dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ náà, but àwọn sọ pé n tí mo lọ gbà tí wọ́n gbé wá tí mo lọ gbà, ẹ fẹ́ jẹ́ kí n sọ, mo ní sọ. A ti lọ gbà, iṣẹ́ máa dáhùn ní kúnkún ṣe. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀.
Àìrìnbọ̀ ẹ ṣàmọ̀ òde tó ní àrẹ̀pẹ̀tẹ̀. Rẹ̀lẹ́wọ̀n jẹ́jẹ́ ń ṣe kókó já.
Ẹni bá lọ sórí Wálé Wàlátà lórí Facebook, ẹ rí mi níbẹ̀. Ẹni bá lọ sórí Twitter, ẹ rí wa níbẹ̀. Ẹ tó bá dàárọ̀ ọ̀la, ẹ rí mi lórí Ọláyọmí Kóìkí Instagram. I think wọ́n ní Kóìkí Media Facebook page wa máa bó bá wọn kọ́ dìímú kọ́ má tẹ̀ sí. Ẹ̀yin lẹ máa wá wa, àwa máa máa sọ̀rọ̀. Kódà kò bá jẹ́yàn méjì ló ń gbọ́ wa. It doesn't matter. Sorry, it's not the numbers. Sórí message yẹn, ọ̀rọ̀ tèmi sọ, ó ń lọ bí wildfire ni. Ẹ mọ̀gbà tí iná ràn ní Australia, wọ́n ò rí iná yẹn pa. Tí ò bá ń ṣe pé Elédùmarè tún káwọ́ lé pé iná wọ́n dúró díẹ̀.
Tí a ń ṣe ló jẹ́ ká wálẹ̀.
Ah, màmá mi nìyẹn, Ọlájíre Joseph. Òní ṣé YouTube tó ní ò ní account kó tó wò mí lórí YouTube, but register lórí Twitter. Ẹ lọ register ti gbogbo kínní ẹ lọ jókòó. Ẹlòmíì ó ti sùn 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 sùn, ó ní ohun tèmi ló máa ń jí òun, ohun yẹn ò wá jí, kò wá wẹ̀mí náà. Ẹ rí i pé ó mú gọ̀.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá o. Tó bá jẹ́ pé wọ́n ti gbé olúwẹ̀ látàárọ̀ nísìn, bí mo ti fẹ́ dọ́rọ̀, mo ti fẹ́ dé Nàìjíríà. Àbẹ́ ẹ̀ mọ̀ pé ó lè ṣẹlẹ̀. Mo ń sọ fún yín ní ẹ̀ mọ̀ pé ó lè ṣẹlẹ̀. You must prepare for everything. Ẹ fi pé wọ́n lè compromise, ẹ fi pé ìlú kan lè compromise, because mo fi dárúkọ ìlú náà, because any ìlú lè compromise. We are fighting something that táwọn kan ń jẹ lẹ́nu làwa fi gbà kúrò. Ẹ wá ní wọ́n máa wá máa wò pàdé mi tó wà yẹn, ah, owó mi báyìí. Ó ní tó gbé dání yẹn lóòótọ́ ni àdẹ̀mọ́, ó dẹ̀ ti ṣeé ṣe, àmọ́ ṣé o mọ̀ pé o fi gbàjẹ́ lẹ́nu àwọn èèyàn nìyẹn o? Bí ṣe ń wò ní tó ń sọ̀rọ̀, ó ní ṣe o mọ̀ pé o fẹ́ gba ìjẹ lẹ́nu àwọn èèyàn? Ẹ mọ̀ pé iṣẹ́ ta gbé dání, iṣẹ́ tó le ni. Sẹ́yìn sì ń sọ̀rọ̀ àwọn tó wà ní location 9, òun sọ pé àwọn tó wà níta, they are also going to attack. They will come with everything. Ẹ rí wa láàárọ̀, ẹ béèrè wa, ẹ wá wá. Thank you very much, Prince. Ìyẹn la ṣe láti gbáradì, aláti wà prepared. Kò ń sọ̀rọ̀ pé a kàn ń sọ̀rọ̀ nìkan. Gbogbo yín ṣáà ti ń jáde nísìn. Meeting mélòó ni wọ́n ti báyàn ṣe? Meeting mélòó ló ti sọ pé o fẹ́ connect pé ah, ní France àwọn kan sọ̀rọ̀ Oòduà, ẹ jẹ́ ká wá yín lọ? Bẹ́ẹ̀ ṣé mọ̀ pé ẹ lè drive kẹ wà nínú mọ́tò ara yín, kẹkọ̀ọ́ park, kẹ máa sọ̀rọ̀. Ẹ fẹ́ kí n máa sọ gbogbo ẹ̀ fún ẹ. Ṣé wọ́n rí pé àwọn tó ń gbá football lẹ́nujọ́ mẹ́ta, ìwọ̀ lọ sí stadium? Ṣé wọ́n wo football? Excuse me, I like excuse, flimsy excuse. Ìyẹn náà lọ fi dè wá mọ́lẹ̀ for 60 years. Táàrọ̀ náà lọ ọmọlúàbí, ọmọlúàbí òṣì tá à ń ṣe, ọmọlúàbí kò sí ná, ọmọlúàbí kò sí electricity. Èmi náà ìkànnì méjèèjì náà kọ́ ni. Ṣé kí n pa náà kẹ́ rí o? Ẹ̀rùn kí n máa ń like practical. Ẹ jẹ́ n dìde kí n pa kẹ́ wo bí Nàìjíríà la fi lọ nísìnyí o. A máa wà ní Nàìjíríà for almost 5 minutes. Mo ní tán náà yẹn kí bí orí yẹn á pé pé ìwọ tó wà Nàìjíríà, orí ẹ̀ ò pé, orí ẹ̀ ti gbọ́ta, orí ẹ̀ ó ti gbálẹ̀. Politician wà nílé ẹ̀ nísìnyí, ó ń wò mí, ó ń wò bí ta fẹ́ gbọ́nà yẹn gbà. Owó wà lọ́wọ́ ẹ̀, ó ń wò pé tí kinní bá tẹ̀ ya, bóyá Caribbean island ó máa sá lọ. Ó ti ń ra alé síbẹ̀. Ìwọ sì ń sọ̀rọ̀ politician. Àwọn tó ti wá bọ́ ṣe fẹ́ escape. Ẹ jẹ́ n pa náà ìka máa ṣe broadcast yẹn lọ. Nàìjíríà la wà báyìí nísìn. Bó bá wùn ìkẹ́ rí mi, bó bá wùn ìkẹ́ má rí mi, bá ṣe máa ṣe broadcast yẹn for now nìyẹn. Nàìjíríà la wà báyìí, Nàìjíríà ló wà báyìí nísìn. Iná tọ̀hún yẹn ló sì ń reflect. So this is what you are literally been living for 60 years. Èmi wá ń bi ẹ́ nísìn, ṣé ilé ayé náà ló wà báyìí nísìn ní location 9? Àbí ìwọ diaspora, ṣé o like bí ilé ayé ṣe rí báyìí? Ẹ mọ tí ọ̀rẹ́ mi yẹn ní, ó ní ṣé mo mọ̀ pé àwọn ìlú kan wà tá à ń lọ, tá à ń kówó fún wọn. Ọmọ yẹn ti jí o. Àwọn ìlú kan wà tá à ń lọ, tá ló ń kówó síbẹ̀, tá a tún tẹ̀lé wọn lẹ́yìn, tá à ń ṣe báyìí, tá à ń ṣe. Ó ti yé yín, ẹ fẹ́ kí n fi gbogbo ẹnu sọ̀rọ̀. Wọ́n wà nílùú yẹn, láwọn ìlú tí gbogbo wọn ń lọ, ta ló ń pump owó síbẹ̀. Àwọn ò kúrò níbẹ̀ o, bọ̀tọ́wọ̀ òkè ju àwa lọ. Bọ̀ pàdé mi ẹni, ṣo mọ̀ pé àwọn ìlú yẹn, ẹ̀yin náà mọ̀ ìlú yẹn, mo ní láti fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ò fẹ́ kí n là mọ́lẹ̀, ṣé n là mọ́lẹ̀? O rò pé wúwo lẹ́nu mi ni. Saudi Arabia ni mò ń sọ. Òmò ẹni tẹ́ ń gbé lọ sí Saudi Arabia ni, tá ń lọ, tẹ́ ń lọ sí Hajj. Ó ní tó bá ṣe ń land ní airport wọn, ó ti sanwó. Ó ní kó tó kúrò ní airport wọn, ẹ ti sanwó. Àwọn wá wà òkè. Location 9, Africa, ó wà below par, kò síná. Nàìjíríà la wà báyìí nísìnyí, Africa la wà báyìí. Ẹ má ní kí n tanná ẹ fílẹ̀. Yálà káyè wọn á lajú pé n tá à ń sọ fún yín sẹ́ pé àwa ti rí mọ́lẹ̀, ẹ̀yin ló kù sí.
I can sit down in this country for the next 40 years. Mímì kan ò ní mí, màá dẹ̀ máa jẹ, màá máa mu, màá dẹ̀ máa wò yín, màá máa yín mú. But èmi ò fẹ́ dàbí àwọn bàbá kan tí máa ń pàdé lórí street London. Ó máa wọ bùbá, tó bá wò sàlẹ̀ nǹkan ní bàtà ọ̀tọ̀ ní bàtà tó wọ̀ lé lórí. Wàá máa béèrè pé, ah, ṣé ìlú ìkọ́ ló ba bàbá yìí jẹ́ báyìí? Nítorí pé kí ni, gbogbo ẹ̀ ti fọ́, ìyàwó ti lọ, ọmọ ti lọ, gbogbo ẹ̀ kò àrójútu ẹ̀, àrójútu ẹ̀. Bẹ́ẹ̀ ni Michael Oguntóyìnbó, Umaru Dikko. It happened during Buhari and Idiagbon regime. Àwa wà nínú darkness. Tó bá wá pè wọ́n, wọ́n máa tan torchlight orí fóònù wọn. Tí bá tàn nísìn, yàtọ̀ sí iná tó wà lọ́hùn yẹn, ẹ jẹ́ ń tan torchlight orí fóònù yìí nísìn. Tó bá wá pè wọ́n, wọ́n máa ṣe báyìí kó lè bá rójú wọn. Ṣé ilé ayé nìyẹn? Wọ́n máa ń ṣe báyìí. Ṣe rí pé ẹ̀ ń rójú mi nísìn, ẹ̀yin tẹ́ wà lórí YouTube àti ẹ̀yin tẹ́ ń wò mí lórí Facebook àti Twitter? Ṣe rí? Wọ́n máa ṣe báyìí, wọ́n máa ṣe báyìí, wọ́n máa gbéná sójú wọn, iná iná. Àwítán àwítán, wọ́n máa sọ pé Fáṣọlá, orí gbogbo yín gbálẹ̀. Wọ́n ní Fáṣọlá, Fáṣọlá is a magic wonder. Kò rí kankan ṣe. Kan náà ní gbogbo wọn, irú kan náà kan náà. Iná tẹ máa ń tàn, tó bá pè wọ́n lálẹ́ yìí nísìn, tó bá pè é ní location 9 báyìí, bọ́n ṣe máa tàn sórí nì, wọ́n máa wára wọn nínú òkùnkùn. Evil people in location 9 tẹ́ pé ó yẹ ká ti ṣọ́tẹ̀ tipẹ́tipẹ́. Àwa diaspora wa fún wọn ní opportunity. Àwa náà wá, àwa ń ṣe gọ̀lúgọ̀lú tẹ̀lé wọn lẹ́yìn. Ìwọ́n send owó sílé, wà náà kọ́lé, wà pa ẹ́ kó tó dé, wà náà ra mọ́tò. Mọ́tò yẹn, ọ̀nà tó fẹ́ fi drive ẹ̀, armed robber wà lọ́nà tó fẹ́ gba mọ́tò yẹn kúrò lọ́wọ́ ẹ̀, ọlọ́pàá tó fún lówó ẹ̀ ráwọn. Location 9. Ah, kábíyèsí Ọlọ́run. Ìlú gẹ̀gẹ̀gẹ̀, ìlú tó yẹ ká ti parẹ́ tipẹ́tipẹ́, kó má tẹ̀ sí nínú tó yẹ pé àtẹ àgbọ̀ ẹ̀mọ́ tí pàdé mi yẹn kọ́kọ́ sọ, ó ní àtẹ gbọ́dọ̀ máa gbọ́ orúkọ yẹn rárá mọ́. Nàìjíríà, Liberia, area 9, 419, location 9, Dabaru country. Òun náà la wà náà nísìn. Nàìjíríà lèmi àti ìjọ wà lálẹ́ yìí nísìn bọ̀ tó bá yẹ̀ mí atọ́nà. Ọlọ́run má jẹ́ kí èmi wà nù Nàìjíríà. Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ là ń bá sọ̀rọ̀. Ẹ lajú, ẹ jẹ́ kí làákàyè yín kó kínú máa bí ẹbí ṣe ń sọ̀rọ̀ yìí. This is what the country looks like. It doesn't matter whether àwọn kan máa ṣẹtẹ̀ láwọn tó wà lẹ́kọ̀ọ́ yẹn, ẹnu wọn máa ń dùn bí ọ̀fọ̀rọ̀ ni. Ẹ mọ̀ pé tó bá lọ ra Prince máa mọ Thomas Street, tó bá lọ ra ìkọ́kọrẹ́, kí ló máa ń pọ̀, ọ̀fọ̀rọ̀ wá ní ọ̀fọ̀rọ̀ ló fẹ́ o, ẹ má dín kó gbẹ. Ẹnu wọn dùn. Ah, Lagos, Lagos. Tó bá dé Lagos, wọn máa bẹ̀ pé ṣé Lagos ní bíbá ẹ̀ ṣá? Bí poverty, poverty ni. Tó bá wọnú àwọn agboolé yẹn, àwọn agboolé tó yẹ kó ti sọ, kó ti modernize, kó tẹ̀ sí jágbolé. Ń pè wá láti Oman. Ẹ jẹ́ ká gbé call yẹn. Ẹ gbéra ńlẹ̀, Mr. Adédọ̀yìn. Adúpẹ́ fọlọ́run. Ẹ gbéra ńlẹ̀. Ọmọ Oòduà ló ń ké, wọ́n ń tọ́jú ẹ̀ lọ́wọ́.
Mi ò rí yín náà online ni o, òun ló jẹ́ kí n pè yín o. Mi rí yín náà láti àárọ̀ tó mo dẹ̀ ṣe wọlé ni.
Ok, a wà lórí afẹ́fẹ́ báyìí. Ẹ bá lọ sórí Wálé Wàlátà àbí kẹ́ lọ sórí YouTube Koiki Media, ẹ bá wa níbẹ̀. A wà live báyìí. Ẹ lọ sórí Wálé Wàlátà lórí Facebook àbí kẹ́ lọ sórí YouTube wa Koiki Media àbí kẹ́ lọ sórí Twitter.
Ok, ẹ ti move ẹ kúrò lórí main page yẹn gangan.
Ẹ̀yin ò ní láti worry nípa yẹn. Ẹ̀yin lẹ wá wa nísìnyí. Ibi tá a bá náà wà wà lẹ́yìn máa wá, lẹ́yìn máa wá bá wa. Ẹ̀hẹ́n.
Kò sí problem.
Ẹ̀hẹ́n. Ọmọ ẹ mọ̀ pé ọmọ ogun máa ń move ni. Tó bá dé stage kan, bó ṣe máa máa ṣẹlẹ̀ nìyẹn, because tẹ bá ní ọmọ ogun, tọmọ ogun tó sápamọ́ síbì kan tó move, warrior máa máa move ni. At some point tó bá yá, tá a bá sọ pé a wà níbí báyìí, èyí lẹ máa rò pé a wà níbẹ̀, àní sí níbẹ̀. Ìgbà míì gan, mo lè sọ pé mo wà ní location 9, kó jẹ́ pé inú location 9 náà ni màá tún wà, or kì í má tún sí ní location 9. I can be anywhere at any time. Mo lè ní kí Prince fún mi ní code tọ̀dọ̀ tí wọ́n kí n fi wọlé síbẹ̀, káwọn èèyàn tún máa pa á látọ̀dọ̀ Prince ló ti fi wọlé ni. Bó ṣe máa rí nìyẹn tó bá yá. Ọmọ ogun ò gbọ́dọ̀ dúró sójú kan. Àwa ti prepare gbogbo ilé yìí ní kẹ́ máa wá wa. Ṣèbí inú ẹ̀ la wà nísìn. This is the darkness that you guys are living. No, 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 don't come this side. Go and sit down.
This is the darkness. You have been living in this darkness for the last how many years? Ṣé kò sú yín ni? Ṣé kò rẹ̀ yín ni? Inú darkness yẹn náà, kódà tíyàn bá tún fẹ́ wẹ̀ gan, wàá tún máa wá kọ̀ǹkọ̀ǹ tó bá wọnú bathroom, tó bá bẹ́ẹ̀ tètè gbiná wá, wàá máa wọ́ṣẹ. Ọlọ́run má jẹ́ kó mi gan kó ìyàwó wà nílùú yẹn mẹ́rin. Wàá wà ní bathroom báyìí, tó bá pa tíná bá mú, tó bá múná lọ, o fẹ́ bo omi nínú ke báyìí, wàá máa wọ́ omi yẹn láàrin inú bathroom yẹn ni. Kò ń ṣe inú ilé tó tóbi o, inú bathroom tó kọ̀ọ̀rọ̀, inú confinement kékeré, because you don't know the power of the light and the darkness. Ìyàtọ̀ ni iná ìmọ́lẹ̀. Anthem wa yẹn, let me play it again towards the end. Ó ní àwa nìmọ́lẹ̀ adúláwọ̀, àwa wá di ẹni tó wà in darkness. Ẹ kalẹ́, Mr. Kẹ́hìndé Lawal Òṣàtọ́lá, gbéra wọlé sórí YouTube. Ibi tó bá wù mí mo ti lè broadcast, bó wù mí mo lè lọ sórí ìṣẹ̀ṣe, bó wù mí mo lè ní kí gbẹ̀dú kó fún ìbí gbẹ̀dú ti sọ̀rọ̀ tán, mo lè ní kó fún àwa. Inú kan làwa fi ń bára wa ṣe. Yorùbá, ẹ jẹ́ ká fi inú kan bára wa ṣe. Mo lè pẹ́ any one of you at random níjọ́ mi. Wàsíù, fún mi ní code ẹ, mo fẹ́ fi platform ẹ, mo fẹ́ fi stream. Ẹ̀yin ibi táwa bá ti náà wà ń lọ ní kẹ́yìn tẹ̀lé. Ẹ̀ṣẹ̀ ń wá wa lórí Ọláyọmí Kóìkì, ẹ̀ wá rí, ẹ̀ wá jókòó. Wọ́n ti pa àwọn èèyàn dànù ní location 9 kẹ́ tó mọ̀. Bí abi tẹ́yìn tí ń wá mi lórí notification yẹn, tẹ́ ń dúró kí Facebook wèrè, Facebook yàgàyàgà, Facebook madness, ẹ̀ ń dúró kí Facebook fẹ́yìn ní notification. Ẹ̀yin lẹ́ máa máa wá wà, àwa náà máa máa wẹ̀yìn. Láti òru àná làwa ti ń fi information síta pé a ní sí lórí Ọláyọmí Kóìkì o, bọ̀ a máa ṣàlàyé fún yín tó bá dàárọ̀. Kódà mo ti sanwó lórí Facebook fún advert nítorí ẹ̀. Ìbọ̀tẹ̀ yìí wá jí, ẹ̀ ń dúró de notification Kóìkì Media. Àwọn ti sọ pé bọ̀bọ̀ yìí tó bá yọ máa rẹ̀, ẹ̀yin ló máa rẹ̀, àwa ò lè kó lè ra wá. Ẹ jẹ́ n play track yẹn again kẹ́ gbọ́ n tí orin yẹn sọ. Ó ní àwa ní ìmọ́lẹ̀ adúláwọ̀. Tí bá wá gbọ́rin yẹn délẹ̀ tán, máa wá lọ tan náà ìpadà. Lọ́ọ́ má jẹ́ kí èmi wà ní darkness. Ẹ̀yin náà má sọ pé Ọlọ́run kankan a máa jáde lẹ̀ ni. Ọlọ́run má jẹ́ wà ní darkness. Ìyẹn la ti ń sọ for 60 years. Mọ́ṣáláṣí mi gan wọn níná, tó bá ń ṣàdúrà, tí iná bá lọ báyìí, wọ́n máa Ọlọ́run jẹ́ kí NEPA múná dé. Kàkà kí wọ́n lọ sí government house kó da gbogbo ẹ̀rú, Ọlọ́run jẹ́ kí NEPA múná dé. Mo wà lórí fóònù pẹ̀lú yàn kan lọ́nà rẹ̀, ìṣojú mi ni mo wà, ah, up NEPA, up NEPA ní 2020. Crazy country. We shut it down now and we move forward. Mr. Akeem Jimoh, ó ti ṣeé ṣe ọ̀tọ̀. Ok, ẹ̀ ń ké òòṣà, òòṣà màmá, ah, òòṣà nìyẹn. One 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 on one nìyẹn. Ẹni bá torí ìbọn a máa forí ẹ̀ bẹ́ ògùn ni. Tó bá fi mọ ibi tá a dì í sí, má yẹ̀ wò. Ẹ̀wọ̀n káwọn kankan máa sọ pé má yẹ̀ wò. Tó bá ti yẹ̀ wò, nítójú ẹ̀ bá rí ni tó bá lọ nìyẹn. Àti sọ tiwa. Ẹ jẹ́ agbọ́nrin yẹn díẹ̀. Orin tí Ògúndé, bàbá wa Ògúndé, ó ní àwa nìmọ́lẹ̀ adúláwọ̀. Àwa sì wà nínú darkness, and you want us to sit down, and you, the diaspora, you don't know that we have a big task ahead. One location 9 òwa náà ń kọ́lé síbẹ̀. Ẹ̀mí ẹ̀ ló fi ń wéwu nìyẹn. Òun ra mọ́tò, ibo ló fẹ́ gun mọ́tò yẹn lọ? Where are you going to drive the car to? I'm asking you, those of us on YouTube, where are you going to drive the car? The beautiful car that you ship from every part of the world that you think you will drive when you go home in December. Ibo ló fẹ́ wá lọ? Àwọn wo ló máa wá? Wọ́n máa wọ ẹ pé ìwọ tó ń wa mọ́tò kẹ̀bẹ̀lẹ̀kẹ̀bẹ̀lẹ̀ níbi tẹ́bí wà, tẹ́bí tíṣẹ́ wà. Kódà bí wọ́n ní intention láti ṣe nǹkan kan sí ẹ. Mo wà, I'm always on the phone with people all the time, and I am not joking about it. Ẹni tó pè mí nígbà tí mò ń bọ̀ nílé, tí mo wà lórí bus.
Call incoming.
Ok, wọ́n fún mi ní signal ni. Ẹ jẹ́ n wo message yẹn. Mo sọ fún yín pé oríṣiríṣi code la ní. Ok, wọ́n ní nothing is showing on Walata. Ok, I don't know about that. Ẹ̀yin tẹ́ bá ṣì ń rí wa wò lórí ti Wálé Wàlátà, ẹ jẹ́ ká mọ̀. But èèyàn kan ní nothing is showing on Wálé Wàlátà. So let me have a look from here. Bóyá látọ̀dọ̀ yín ni o ní location 9. Maybe you have to come in and come back out. We are still live on Wale Walata. We are still live. We are live in Wale Walata. So it's showing bẹ́ẹ̀ ni I can see it from here. Oríṣiríṣi location 9. Ìlú yẹn ló ní mo ti mọ̀ pé láyé ìtọ́ pé tó bá wà pẹ̀lẹ́ tó ń pè kò ní wọlé. Ọlọ́run ọba o. Ah! Ẹ̀ka ti shut ìlú yẹn down tipẹ́. Àwa gan ti sùn. Ibi táwa ti ń rò pé òun ṣiṣẹ́ as diaspora, ó wá faṣẹ́ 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 faṣẹ́, ó wá kówó yẹn lọ sí location 9. Ah! Ó ti jẹ gbèsè. I even share it on United Oduduwa Republic. Thank you very much, Ayodele Odua. Yeah, it's showing. Location 9 ni ọ location. Ẹ̀gbọ́n mi lára àwọn ẹ̀gbọ́n wa tó ń sọ̀rọ̀ lórí Oòduà TV. Báwo ló tẹ̀ ṣe máa ń sọ tí bá gbọ́ báyìí, èmi náà máa ń rẹ́, èmi náà máa ń jókòó, máa ń gbọ́ àwọn èèyàn, inú mi máa ń dùn ni. Lẹ́yìn náà ṣe ń gbọ́ mi tí ẹ̀ ń gbọ́hùn tí ẹlòmíì máa ní á Koiki ọ̀rọ̀ ẹbí ẹni ọ̀rọ̀ ẹ̀ sísítà wa kan pè nígbà tí mò ń lọ sí bẹ́ẹ̀ yẹn ò believe tèmi, èmi ti jáde ní látọ̀sán, mo ṣe ń wọlé ni. Ẹ ní láti believe, but àwọn tó mọ̀ tí mo sọ, because at least ẹni tí mo bá sọ̀rọ̀ last nígbà tá à ń bọ̀, ẹni yẹn wà ní France, orí WhatsApp video rẹ̀ ni mo ti fi bá wọn sọ̀rọ̀. Nígbà tó pé wọ́n ní ah, wọ́n ní tí bá ń sọ̀rọ̀ yín lọ báyìí, àwọn kan máa jó nínú ilé ni pé yes, bẹ́ẹ̀ mi náà ṣe máa ẹ̀gbọ́n mi tó wà ní France wọ́n ní location, ah, yìí ó dẹ̀ sápá mi lórí o. Location confusion, location confusion is showing. Yeah, Prince, I know it's showing. Location confusion ni. Ẹ mọ̀ pé location confusion, tó bá pèèyàn wọ́n ní gbọ́n. How can two people be together and you are calling each other, kò dẹ̀ ní penetrate, kò ní wọlé? Madness. Wà ní wọ diaspora in 2020, o sì ní o fẹ́ ṣe business ní location 9, nítorí wọ́n sọ pé wàá rí èrè níbẹ̀. Ọlọ́run jẹ́ kó máa rérè o, Ọlọ́run jẹ́ oréré o. O jẹ́ tọ́jú owó ẹ̀ dáadáa, bó o tẹ̀ ná fún ọ̀rọ̀ Oòduà, o jẹ́ lọ tọ́jú owó ẹ̀, kó ṣe sí owó ìlú mi, má ṣe sówó náírà o, because nígbà tá a bá kúrò ní location 9, à ní ná náírà mọ́ o. Ọlọ́run ní jẹ́ káwa tún pín nínú ọ̀rọ̀ náírà mọ́ o. So owó tó bá ní, tọ́jú ẹ̀ kó jáde. Tó bá jẹ́ legit money ẹ̀, lọ kó pamọ́. Pé tó bá rò pé náírà la máa ná, òun tán rẹ̀. Location confusion òun lẹ̀gbọ́n ẹ̀ máa ń lò, location confusion. Nàìjíríà la ṣe wà báyìí, ẹ rí i pé kò sí iná, àmọ́ mo fẹ́ play èyí tó máa múná wá nísìn. Kò ń ṣe náà NEPA tí yín o, iná òtítọ́ òun ni mo fẹ́ mú jáde nísìn. Ẹ jẹ́ ká gbọ́rin yẹn, location confusion. Màmá mi nìyẹn, màmá mi mọ̀ tó pè yín lórúkọ Títílọlá Adérìntó. There is fire on the mountain, we need to wake up. Má bother pé o tún ní o fẹ́ máa ṣe nǹkan kan sí Nàìjíríà. You are going to waste your time and waste your life. Torí bó ṣe ń ṣe yẹn, enemy are waiting. Oríṣiríṣi enemy dẹ̀ ló wà Nàìjíríà. Mo rí fídíò kan ní bọ̀bọ́ yẹn, ó ṣe fídíò wọn, mọ̀ pé ó ń ṣe fídíò wọn, àwọn ọlọ́pàá yẹn, ó wà lórí timeline wa yẹn lọ́wọ́. Ọwọ́ wọn gba 50 50 naira, ìkan ó tún fún ní change. Location confusion, ó tún fún ní change. It's not a funny matter, it's something that is very very upsetting. That is the policeman that will kill you and take that car tí wọ́n fi gbé lọ láti America tó fi lọ fi oppress ní December. Ó wá ń ṣiṣẹ́, ó ń faṣẹ́ yẹn, ó ń fà á ní UK pé màá send Lexus yìí lọ́lé, òun ni màá fi ṣe December. Ọlọ́run jẹ́ orí fi ṣe December o. Location confusion. Ẹ jẹ́ a gbọ́ orin lẹ́ẹ̀kan sí.
Àlàáfíà jẹ́ tiwa. Àwọn ọdẹ arẹ́ràn pa.
Ọdẹ gan lọ́wọ́ ìrẹ́ran pa. Fúlàní wà nínú igbó, ọdẹ gan wá ká síta, ó dúró sínú city pé ẹ jẹ́ kí gbogbo àjọ wọlé, olúkálukú wa ń wò wọ́n látẹ̀yìn.
Fúlàní dúró, àwọn fẹ́ attack àwọn òwònú gbó, ọdẹ wa rẹran pa. Ibo ló ti fẹ́ rẹran pa? Ṣé níbi táwọn Fúlàní wà?
Oníṣòwò arére jẹ́.
Èmi ń bí yín ni, oníṣòwò wo ló ń rérè jẹ? Má try ẹ̀, ó jẹ́ tọ́jú owó ẹ̀ dáadáa. Don't go and waste your money inside Nigeria and let them deceive you that this economy is booming. It's booming where? They are stealing so much vast of money that our brain cannot longer process the amount of money that they are stealing. Owó tó ń jí nísìn, brain wa ò lè process ẹ̀ mọ́ because it has gone beyond what the brain can process. How can you hear 500 billion? Ẹ̀ mọ̀ tí 500 billion jẹ́ ni. How can you be hearing 100 million? Ìjọ òní ní last week, àwọn Senate, àwọn yẹn náà wọ́n wá, wọ́n probe olè olè gbélégbà náà ni o. Wọ́n náà probe àwọn NCDC, 80 billion. Guys, these are money that they've literally squandered. Èèyàn kan pè mí, and these are, when I say àwọn kan pè mí, a lè máa fún yín ní gbogbo source yẹn because àwa ti a ti sọ fún wọn sẹ́ pé ìta bá ti sọ lórí afẹ́fẹ́ ní bíbá source yẹn, ohun inú wa ló máa gbé, but a lè sọ tán ní ká sọ yẹn. Only there was a contract tó jáde lórí table kan. It was meant to be $9,000. Wọ́n dẹ̀ tún gbé zero bíi méjì lé lórí àbí mẹ́ta, wọ́n dẹ̀ sọ di $9 million lórí table èèyàn kan. Ẹ̀ńtọ́ dẹ̀ gbé wá bá lórí table yẹn, ìyẹn dẹ̀ ń wò pé ah ah ah, yẹn náà ló ń ṣe kò tó bá sọ ju bẹ́ẹ̀ lọ. Not only that pé ó máa fi iṣẹ́ yẹn sílẹ̀, they kill them ní. That's why there's a lot of corruption that nobody says anything. Good evening, John Smith. Welcome on board. We are live on YouTube and Periscope as well. Tí iṣu yẹn wá tó, èmi ń bẹ̀ yín nì, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lálẹ́ yìí. Today's date is the 14th 7th 2020. It's exactly 12 minutes past 11 p.m. And I'm sure àwọn tó wà ní America, Canada, ẹ̀yin ṣe ń mú ọwọ́ ìrọ̀lẹ́ lọ. Iṣu tí a ti gbìn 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 àti ẹ̀rí ká mọ́. Ẹlòmíì ti náwó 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 ní location nine. Àwa ni wọ́n sàsóhun ni wọ́n sàsí ẹ̀. Is the country is cursed. Àwa Yorùbá kọ́ la wà cursed, ìlú yẹn ló wà cursed. The country is literally cursed and we cannot do anything to it now than to exit that country. Whether they're going to fight, we will fight them. Whether they agree with it, we will fight them. Àwọn wo ni elders? Elders wo? Àwọn all those nasty elders tó ti wà in their 80s tí wọ́n ti lè sọ tọ́ jáde, tó sì ń fi ọ̀rọ̀ sábẹ́ àwọn yẹn lè ń pè ní elders. Ẹ̀yìn àwọn yẹn lè fẹ́ àwọn tí làákàyè wọn tó ti fẹ́. Ẹ mọ̀ pé ẹni tó bá ti wà in their 70s, làákàyè ti ń lọ díẹ̀díẹ̀. Làákàyè mélòó ló kù? Èbí wọn ní Professor Wọlé Ṣóyínká gan ṣe birthday lẹ́nujọ́ mẹ́ta ìṣáná kan ló ṣe birthday. Ṣé làákàyè bàbá yẹn nísìn tó bá kò lè dàbí bí tẹ́lẹ̀ mọ́ fi gọ́tẹ̀, kò sí bó ṣe lè mọ̀wé tó, làákàyè yẹn ò lè dàbí mọ́. Ẹ wá ní ká dúró dè àwọn elders, ká dúró dè wọ́n, ká dúró dè wọ́n nínú pé ìwọ òbí ọmọ ẹ kò rí nǹkan kan jẹ. Òun wò mí báyìí nísìn bí oní data kékeré kan tó ti rà fún ẹ, wá fi tó tún fi ń wò mí, òun á sì ń sọ pé o máa tẹ̀lé APC PDP. Ò ní làákàyè nìyẹn.
Àgàn àfọwọ́ ṣoṣù.
Níbo nìyẹn? Ṣe tó wà ní hospital tó rọmọ bí nítorí pé kí ni wọn ò ní oxygen tó máa gbé sí nímú? Ẹ mọ̀ pé iṣẹ́ tó oxygen ṣe ọ̀tọ̀ ni.
Ikú ikú séwé.
Àìmọye àwọn tó ti kú séwe. Ẹ lọ́wọ́ àwọn diaspora tó lè lọlé. Àníwá rí bàbá mi báyìí lórí títì London, aṣọ tó wọ̀ kò bá tìsàlẹ̀ mu, bàtà tó wọ̀ kò bá wà. Wọ́n máa wò pé ah ah, Ọlọ́run má máa jẹ́ kí mi máa rí, Ọlọ́run máa jẹ́ orí bẹ́ẹ̀ torí pé tó àgbèjì ara wa nísìn. Ẹ̀ ń gbàdúrà pé Ọlọ́run má jẹ́ kí mi pẹ́ sí London o, Ọlọ́run má jẹ́ n pẹ́ sí America. We are èmi ti lò 22 years or 21 nísìn. Ọlọ́run ló máa many years tí wọ́n ti lò. Ọlọ́run má jà pẹ́ náà la sì ń sọ o. A ní ká jàjà ìdílé, ká mọ̀ pé Ọlọ́run ti sọ pé àwa kọ́ ló máa wá sọ̀kalẹ̀ fún àwa, ní ká jà so that kí gbogbo wa lè padà sílé. We can fight this now and there will not be election in 2023.
Good evening, Abigail. Welcome on board. Ẹ wonder pé àbí Koiki ò ní tún nínú ẹ, àbí oríṣiríṣi ló ń ṣe Koiki Media lálẹ́. Èmi ni mo paná inú ilé mi. Tá a bá débi tí ó sọ pé àwa nìmọ́lẹ̀ á tanná. Ó dọwọ́ àwọn wo? Ó ń sọ pé ó dọwọ́ àwọn wo? Àwọn kan jí, wọ́n ń dúró de notification. Àríbọ̀bọ̀ yìí ẹ̀ẹ́dẹ̀ wá. So bí ilé ayé ṣe tóbi tó, you cannot buzz the name and say, go on Twitter, where is Ọláyọmí Koiki? Kẹ́tẹ̀ fi trend lórí Facebook, lórí Twitter. I am just telling you that this is how we have to prepare ourselves. Àfi tá a bá ń parọ́ tanra wa pàfẹ́ gba freedom. Kẹ́tẹ̀ lọ sórí Twitter, káwọn kan máa ń béèrè pé, "Ah, who is Ọláyọmí Koiki?" You can trend that hashtag #WhereIsOlayomiKoiki. A máa lọ ni, a máa lọ ni. Èmi ni máa sọ pé a wà níbi táwa. Àwọn wọn ní Ajagunmalè. Who are the warriors among us? Torí ẹlòmíì ó ń kàn fi wá, ẹlòmíì bó ṣe ń wò wá, ó máa máa jẹran díndín, a máa fi tayín bí Buhari ní a máa tayín ọ̀rẹ́ àwọn ilé. Èmi tẹ́mi ó lè máa sọ òyìnbó, ó máa máa bẹ̀rẹ̀ sọ̀rọ̀ nínú ilé ni o, kò ní pe show yẹn o. Èmi tẹ́mi ti pẹ́ ní London for 45 years, I've been here. That country is a shit hole, it's not gonna work. These guys are wasting their time. Bí ẹ̀gbọ́n yìí tó pè ó lóun ti pé òun ti wà lamẹ́ríkà for 40 years. Welcome on board again. +44 7594050979. Ẹlòmíì náà bó ṣe ń mú nínú ilé ẹ̀ nìyẹn, a máa fi wá pa ẹlòmíì. Guinness ni, tó bá ti ṣí Guinness ẹ̀ báyìí, á ní ó lè mú gò mẹ́ta tá a máa fi parí show. Òun ò níbi kankan tó ń lọ, ó kàn fi wá waste time pé àwọn wèrè làwọn eléyìí tó ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin lẹ máa lẹ́ka wá jẹ́ kọ́ mọ̀ pé àwọn ń ṣe wèrè. Ibi táwa ń lọ yẹn, we will get there. And I hope you guys are already printing like we are asking you to, because there will be a lot of rallies across the globe on October 1st, not for their independence, but to indicate that we are Oduduwa, we are Oduduwa. In tó bá wọn ní ká tẹ̀ sí pé ẹlòmíì máa pè, why are we calling ourselves Oduduwa Republic? That flag, I don't like that flag. I don't like the color of the flag. Why do you design it like ṣe pé wọn pé they lose focus? Kò tí ì ṣe nǹkan kan, but àwọn tó ti ṣe, ó ń criticize. Àwọn tó ti ṣe, ó ń criticize wọn because they cannot think beyond. Ṣẹ́rí ẹlòmíì ò lè process nǹkan kan, and what we are discussing every day, it needs a lot of process. That is why I said you cannot see us, check and find out where we are. Ẹ má rò pé iná inú ilé mi gíá electricity, àwa náà sanwó fún ni, kò ń ṣọ̀fẹ́, but ó ń ṣiṣẹ́. But for now, inú location 9 la wà. Good evening, Adédoyin Oyèwọlé. Abigail, good evening. Ọlá Ọ̀jẹ̀nẹ́yẹ watching from London. Ṣé mímọ́ ló ń ṣe? Torí ẹlòmíì bó ṣe wà báyìí nísìnyí, bí PDP bó ṣe máa gbówó síta, Àtíkù bó Àtíkù ṣe máa pump owó síta ní gbogbo brain ẹ̀. Ṣẹ̀rí tó bá ti gbọ́ pé ṣẹ̀rí àwọn kan wọ́n mọ báwọn politician wọn wà tó máa ń gbówó síta. So gbogbo Oòduà tó ń ṣe nísìn, ẹ̀kọ́ rí pé aṣọ tún máa change, àmọ́ pa kí ló dé bàbá ìyá ìyá bí bá ṣe rí ẹni 2 months ago, ọ̀rọ̀ Oòduà a ní kò lè work, a náà ti wò lẹ́ẹ̀mejì pé kò lè work. Irọ́ ni o, torí wọ́n ti gbọ́ pé wọ́n ní ward ẹ̀, ní state ẹ̀, ní local government ẹ̀, Àtíkù ti release àwọn owó kan síbẹ̀. So kọ́ má tó wá máa sọ pé ṣèbó tí ń bá wọn ṣe Oòduà, àyà bọ́ gbogbo ẹ̀ dànù.
Leopard in kìíní kan skin. Ẹ wá máa wò pé àà, bàbá lágbájá tí bá jọ ń ṣiṣẹ́ ìtẹ́lẹ̀ ní wọ́n ní wo Kóìkì, ìyẹn ò lè work mọ́. Òun ni wọ́n sọ nínú orin yẹn nísìn. Mímọ́ mímọ́ làwa fi ń bá yín lò, mímọ́ yẹn náà la máa dúró tá a máa fi gbà tá a fẹ́ gbà. Ṣe rí wọ̀ lè hold ẹ̀, government Nigeria ò lè hold ẹ̀, international community ò lè hold ẹ̀, babaláwo wọn ò lè hold ẹ̀. Gbogbo àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́ tó ń jẹ nínú location 9, a máa tọwọ́ bọ̀ wọ́n lẹ́nu. Tó bá gé jẹ, àá fà jáde, àwa náà máa fà, a tún máa fa tiwọn náà, àjọ máa mọ̀ ẹ̀jẹ̀ ara wa. Ẹlòmíì nísìn, gbogbo owó tí Tinubu máa gbé jáde, òun ló ń process ẹ̀ lórí ẹ̀. Ó kàn ń dúró pé kó announce pé Tinubu máa ti release owó kan sí gbogbo ọ̀nà ibì kan báyìí. Ẹ̀kọ́ rí pé ó tún máa bọ́ ṣọ Oòduà ni, àtúgbé APC, àtúgbé sọ́rùn. But àwọn sọ fún yín sẹ́ pé there will not be election in 2023 láṣẹ Èdùmàrè. Ṣé mímọ́ la wo tá à ń ṣe? Àbí tá a bá sọ̀rọ̀, wàá tún gbé ọ̀rọ̀ yẹn, wàá tún lọ gbé fún wọn pé ara ilé yín ní tó mà tún sọ leléyìí, torí gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́ ní group tẹ́ dá sílẹ̀, ṣé kàn ṣe pé wọ́n kọ́ wà níbẹ̀ bíi mole, ògùn ló máa pa ẹ́. Sórí bó ṣe dúró sínú ibẹ̀ yẹn, ògùn máa pa ẹ́, ẹ̀jẹ̀ àwa máa tún ṣàn wá sínú WhatsApp group yẹn. Àwọn yẹn máa bèrè pa ẹ̀jẹ̀ tá tún ló ṣàn wá sínú WhatsApp. Àwa ní wọn ní ọmọ àlè yẹn ní ọmọ àlè Yorùbá ni, torí ọmọ àlè lẹ́lòmíì. Ó kàn ń dúró nínú group yẹn kẹ́ release information kékeré kan tó máa lift, tó máa rò pé òun fẹ́ ṣe wá ní jàǹbá. Àwọn gbogbo àwọn ọ̀ràn dírun ẹ̀, wọ́n máa bá lọ ni, torí pé kí ni? Mímọ́ ni gbogbo àwọn tó wà nínú group yẹn tó fi dúró. Àfi ìwọ tó bá dúró sí mímọ́ náà, tó jẹ́ pé mole nìyẹn. Funfun àwọn òṣègbè òkùnkùn. Ẹlòmíràn rò pé bí nígbà tá ní à ń ṣe Yorùbá Nation, Yorùbá Republic, kìíní kan Republic, bí ẹgbẹ́ òkùnkùn ni. Ẹlòmíì á fẹ́ máa wò pé àbí politician làwọn eléyìí. Ẹ mọ̀ pé ẹlòmíì, because wọ́n ti bastardize orí wọn, they cannot think straight. They are all frustrated in Nigeria, but they have not yet seen anything. Ṣẹ́rí ebi tó ń bọ̀, ṣẹ́rí ọmọ aya síta, àwa la máa wò pé ah ah, bó ṣe máa rí nìyẹn. Ó ń bọ̀, ojú ló kàn pọ́n yín ni. But iṣẹ́ wo ni diaspora má o tún think pé lọ kọ́lé sí Nàìjíríà níbi tá à ń sọ yìí? Ó jẹ́ rọra fìyẹn sílẹ̀ for now, má tẹ attempt ẹ̀. I say welcome again, and this will be the way we will be operating temporarily. Let's also build those other platforms to get the message out. I'm going to be telling you more about the poll in just about a few minutes. I want to see if anybody's watching us on our Instagram page. We should still be live on it if nothing has interrupted. Don't get carried away. There's a lot of news traveling all over the country now. We bring the broadcast to an end at exactly 11:30. So I have about 7 more minutes. It's not a late night broadcast. It's just to continue to bring awareness that we are still here. Sherry, not one single person is watching on Twitter. Àdẹ̀fẹ̀gbà freedom. Ẹ mọyì èèyàn tó wà lórí Twitter. Ẹ rò pé Facebook nìkan làwọn èèyàn wà. Wo Ọlọ́run àìkí Fúlàní kó wọlé kó wá bẹ́ orí gbogbo wa dànù. Ìyẹn làwa ṣe ń sáré sílẹ̀ nísìnyí. Ẹ já tètè fún yín ní òkè àfẹ́gbórin yẹn kí n tó máa sọ poll, because mo fẹ́ fi inú darkness sọ poll yìí. Ẹ jẹ́ ń jẹ́ kórin yẹn tètè ró dáadáa, kò ní pẹ́ débi ìmọ́lẹ̀ nísìnyí. Àti wá káwá mú ìmọ́lẹ̀ wọlé, because a gbọ́dọ̀ wá ní darkness for tá a máa fi sọ. Ẹ ti wá rí yàtọ̀ nísìn, ẹ ti rí yàtọ̀ ìmọ́lẹ̀ àti inú òkùnkùn tá a wà látàárọ̀. Mad country, a country that they should have taken out of the map completely.
And you want us to continue to stay in that darkness. Ṣẹ̀rí yàtọ̀. Let's give us the result of where we are with the poll. We've gone past 6,000, which is a very good news. As we speak right now, the poll is giving us 6,137. A ti sọ pé month yìí, ṣe tá a bá ti rí 10,000 ní month yìí, ó better bí a kí a kúkú close the poll yẹn, ká mọ̀ pé a wà interested in that poll, ká dẹ̀ máa sọ̀rọ̀ ìjọta bá tí gbogbo ẹ̀gbọ́n tógún bá dé kó dé, ká kúkú mọ̀ pé a nídìí gbogbo eléyìí mọ́. Yóò dà pé àwọn èèyàn pípé eléyìí ó máa pẹ́. If we can't get 10,000 by end of the month, we should just shut it down, because that means we are not going to get the 10,000. So tí wàhálà bá dẹ̀ dé lọ́hùn, kó dé náà nìyẹn. And let's see the last people that have signed it in the last 10 minutes. Láti Nàìjíríà, Amúwò Ọ̀dọ̀fín, ẹ̀wá náà àwọn tèkó ìtì rẹ̀ dì, ọkùnrin lẹni náà, a ní láti dárúkọ, but Amúwò Ọ̀dọ̀fín ló ti sign ẹ̀, wọ́n tún bá wa share. Àlímọ̀ṣọ́, one of the biggest local governments in Nigeria, in Lagos, ibẹ̀ ni arákùnrin yìí ti sign ẹ̀, a ní láti sọ orúkọ ẹ̀ nídìí yẹn. Again, Ẹgbẹ́dá local government láti Nàìjíríà again, ọkùnrin òun lẹni tó sign ẹ̀. Ọ̀ mọ́ra wọn rí, ẹ̀yẹn máa jẹ́ kí wọ́n lọ tọwọ́ bọ̀ kọ́ sign ẹ̀. Republic of Ireland, Ẹgbẹ́dá ní local government ẹni náà, ẹni yẹn wà ní Republic of Ireland. Remo North, Nàìjíríà lẹ́ni yìí wà, ọkùnrin náà ní, one hour ago. Agége, ọkùnrin náà ni ló tún sign eléyìí náà one hour ago. Eléyìí ní Nàìjíríà náà ní Ilé Ajé. Ṣé Ilé Ajé tí mo lọ nàbí Ilé Ajé mi? Another day for conversation on that. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Asia Lẹ́gùlù àbí Lágùlù àbí Yorùbá mi sometimes, wọ́n sì máa correct mi tá a bá parí ẹ̀. Ọ̀yọ́ State ṣálẹ̀ ní ẹ̀ṣá àti mọ Lẹ́gùlù, ilẹ̀ máa dẹ̀ mọ ìlú local government tó wà. Ẹni Greece, but Ìjẹ̀bú Rẹ́mọ ní local government ẹ̀. Then eléyìí náà, Yàgbà West, níbo nìyẹn tó wà? Ah, local government, gbogbo local government náà ṣiṣẹ́ o. Ah, àwọn màmá nìyẹn, Alhaja Aulat, àwọn Baribration. Mo gbọ́hùn wọn títí lánàá wáyé tèmi náà ń dí pẹ̀lú bá ṣe fẹ́ ṣe broadcast wa láàárọ̀ yìí. Wọ́n mẹ́nu bà àwọn tíṣà tí wọ́n sanwó fún. Ẹ̀yẹ́ kébì náà mẹ́nu bà, mo lè extend ẹ̀ díẹ̀ nígbà tí màmá mi ti gbórí wọlé báyìí nísìn, àbí à extend ẹ̀, à fún wọn ní the grace of pé nǹkan sọ lánàá, kémi náà mẹ́nu bà díẹ̀. Ṣe rí, like I said, if you go and look at the, okay, send me the link to the petition. We will definitely do that. Alhaja Howlat. My topic this evening says diaspora must do whatever it takes to rescue those at home. Ẹ mọ ohun táwọn tó wà nílé ìyà tó ń jẹ. Irọ́ irọ́, má ti release the speaker ilé náà. Ẹ má bínú, ọwọ́ mi tẹ keyboard yẹn lórí this sound yẹn. Let me lock it from the proper speaker down. There's poverty in, oh, Yagba is in Kogi State. Ah, ẹ dúpẹ́ màmá mi. Ṣẹ́rí, we are communicating. Ẹlòmíì nígbà tó ń náà gbọ́ Yagba bí a kò tẹ̀ mọ́bi tó ń jẹ́ lòun náà ṣe respond. I ma learn on this broadcast. I ma learn on this. This is awareness and making us to understand that Yoruba are the ones that own Kogi and Kwara. Ó dẹ̀ ń padà bọ̀. Let's go back to what my mother, Alhaja Aula, was discussing yesterday. I listened to it, but I was busy trying to solve our streaming platform. I slept just about. No, bá mi send ẹ̀ sí wọn directly. Ẹ̀ wà látà, èmi náà máa send ẹ̀ sí wọn sórí ọ̀dọ̀ màmá wa Alhaja Aulat. Ìyẹn link yẹn ní send ẹ̀ sí àwọn àgbàlagbà bẹ́ẹ̀ yẹn. Ẹ máa lọ sínú ẹ̀ wà látà ní nọ́mbà wọn.
So, but ẹ send ẹ sínú inbox message wọn. Bẹ́ẹ̀ má tẹ̀ send ẹ̀, 'cause irú àwọn màmá yẹn, message wọn ó ti wà bombarded. But wọ́n sọ̀rọ̀ kan, kí n má to deviate from my conversation of what she was saying yesterday. 3 months, in 3 months in location 9, èmi ò fẹ́ pè ní Nàìjíríà, but a ti mọ̀ pé Nàìjíríà ni, aka Nàìjíríà, aka Area 9, 419. 3 months, teachers that are working in the private sector, private schools, not private sector, private schools, from nursery to secondary to primary, have not got any kind of money coming through. Think about it. These are fathers, mothers, single parents. 3 months. 3 months. I played the video. We already played the video of the young man that cried out. Àtẹ̀dúpẹ́ pé òun tẹ̀ tí commit suicide. Ṣé mọ̀ pé kan commit suicide ní last week or a week ago ní Ìbàdàn? Ṣèbí torí agbọ́n yẹn ni. Mélòó mélòó ló ń kọ̀ máa sùn tó máa parẹ́ dànù pé kí ni point tóun wà ní location 9? Kí ni point? So when we sit here now, ebi kọ́ ló ń pè mí, ìyà ò dẹ̀ jẹ wá. Look, I can go and do kitchen porter job, and I know after the end of the week, tí bá ti calculate pé tó bá yọ tax, wá san £600 fún mi, bí a ti bá tún fa extra hour mọ́, owó yẹn kò gbọdọ̀ má bounce sínú account mi. Àwa mú yẹn kúrò nínú COVID-19. Ìjọba wa ń repay owó padà fún àwọn tí wọ́n ṣerú iṣẹ́ yẹn náà, nítorí pé kí ni, wọ́n láǹfààní àti lọ síbi iṣẹ́, nítorí pé kí ni, COVID-19 wà níta. Ìjọba wa ní kó má bàjẹ́ kébi pa wọ́n àtàwọn àánú ilé wọn, ó wá sanwó fún wọn ní location 9, aka Nàìjíríà. Ọmọ àtọ́ ṣẹ́rí pé wọ́n lójú àánú. Ẹ wá ní ká má ṣépè fún wọn, ẹni ká fi wọ́n sílẹ̀, ká máa wò wọ́n ràn, ẹni ká má fọ́ Nàìjíríà sí wẹ́wẹ́, ẹni ká má sọ̀rọ̀. Ọmọ Attorney General of the Federation, àwọn wá feel pé nínú COVID-19 ló jẹ́ kí ọmọ ẹgbẹ́ ìyẹ kó gbé kó fẹ́ lọ sílé ìyàwó àbó fẹ́ lọ lé ọkọ. Wọ́n wá ń dáwó bàràbàrà, wọ́n wá kọ́lé. You have all seen the house. I don't have to show you. Ó wà lórí internet, ẹ kàn lọ type ẹ̀. Àwa ti fi wọ̀nyí lánàá àbí láàárọ̀ àbí jẹta. Good night. If they cannot even understand that the country is in coma, ṣé Nàìjíríà ti wà in coma o, wọ́n kàn induce ẹ̀. Ẹ̀mọ́ tó bá níyàn wà ní coma, ó yí àwọn alájà ọlá torí àwọn wà ní medical line. Ṣẹ́rẹ́ tó ti wà ní coma, ṣó máa jí? Kò ní jí. Nigeria is already in coma. Oríṣiríṣi tó bá ṣe ń wá sórí wa la máa sọ síta. Nigeria is in coma, but àwọn kan rò pé àwọn máa revive ẹ̀, bí APC máa revive ẹ̀. Irọ́ lẹ pa. Á ní ṣe election ní 2023. Tó bá jẹ́ ogun ló máa bẹ́lẹ̀, kò ní selection. Àwa ti sàn yẹn. Ẹ lọ gbọ́ broadcast ìjọ Sunday. Gbogbo nǹkan tó bá gbà làwa ti prepare fún strategy. Ànísàn yẹn lórí afẹ́fẹ́. Kò ní selection, forget it. Àwọn wo níbi tí 3 months ẹ̀ sanwó fún àwọn tó ń ṣiṣẹ́? Eléyìí tẹ̀ ń sọmọ Yorùbá là ń sọ nísìnyí o, the whole of the country, àtẹni tó wà ní north, àtẹni tó wà ní south east, 3 months ẹ̀ sanwó teacher, wọ́n ò rówó oúnjẹ jẹ. Ẹ̀yin wá ń sọ pé ẹ̀yin á wá jẹ́ politician kan, wàá wá gbégbé pé o fi wá campaign. It doesn't matter whether they are the ruling party or èyí tó ń bọ̀ lẹ́yìn. A máa ti bàbá ńlá wèrè bọ̀. Kò ní selection ní location 9. Ẹ lọ gbọ́ broadcast mi níjọ́ Sunday. Mo ní kẹ́ lọ tọ́jú ẹ̀, ẹ lọ archive ẹ̀. Ọláyọmí Kóìkì ló ń sọ̀rọ̀. Kò ní selection. Nǹkan kí nǹkan tó bá gbà la máa fún un. Ṣé wọ́n ti ná bọ Abuja Trade Fair àbí whatever tó ti ná bọ̀ lánàá? Wọ́n ti ná bọ CBN. Gbogbo yín kan rò pé ẹ̀ ṣèbí normal normal nìyẹn. Káwọn náà máa bọ̀ kọ́ wá ṣe election ní South West. À ń dúró dè wọ́n. Àti South West politician o, àti governor yín ni o, àti senator yín ni o, kò ní selection. Kódà bí bàbá ẹ̀ gan bá jẹ́ election politician, ó máa bá lọ ní ilé ìṣòro èpè.
Ẹ̀ ń fìyà jẹ ọmọ káàárọ̀ òjíire. Ká tẹ̀ sọ pé àwọn ọmọ Ìgbò wọ̀ dá sọ̀rọ̀, wọ̀ sanwó fún tíṣà. Politician kan á wá jókòó, ó gbówó mì, òun wò wọ̀ sanwó tíṣà. Ṣé mọ̀ pé Lagos State, ní news tí mo kà láàárọ̀ yìí, àwọn medical team ṣì ń strike nínú COVID-19? Ẹ hàn pé wọ́n láàánú. Àwa dẹ̀ máa sọ fún yín pé àánú tẹ̀ níyẹn, àwa náà ń dúró dè yín. Gbogbo machinery tẹ́ bá ní, ẹ̀yin náà lọ máa prepare. Ẹ kúkú ń gbọ́ fídíò wa. Àjọ pàdé lórí wọ́fọ̀, à á pàdé ní Lagos Island, à á pàdé ní Èkìtì, à á pàdé lọ́yọ̀ọ́, à á pàdé níbi tí gbogbo yín náà máa ti wá ṣe campaign yẹn. À ń dúró dè yín ni. Eléyìí ó ṣe threat. Nigeria is in coma. Ẹ̀yin induce ẹ̀ ni, àfi kó ya pín before 2023 àti gbogbo nǹkan bọ̀. Ẹrù papọ̀ máa jókòó sórí London ni. À ń bọ̀, à ń bọ̀ nílé. Àwọn olóma ní kọ́ máa wálé. Àwọn owó ló sọ bẹ́ẹ̀ pé a máa jókòó sí London? Wọn pé wèrè ni bàbá yẹn kọ̀ jókòó sí London ni. À ń dúró dè yìí. Ẹ̀rọ pàwọn máa jókòó sí London. There are millions of me that will fight it to the end. Eléyìí ń ṣọ̀rọ̀ pé a máa àwọn ìyá wa. My mom is in her 70s. Mélòó ló fún fẹ́ jà mọ́? Ẹ̀fẹ́ kémi náà di bàbá London, ìyá London. Màá rí wọn lórí títì báyìí, wọ́n máa pa á. Ó yẹ káwọn bàbá yìí ti padà sílé mẹ́. They can't. There's no home to go to. Ẹni kí bàbá tó wà òkè níbí báyìí, tó wà in the 70s, tó tẹ́gun kó sì le, tó ń gun Mercedes Benz ẹ̀, tọ́lọ́pọ̀ ní àràsẹ̀, àná ọlọ́pàá ò ní àràsẹ̀, owó ẹ̀ tó ń fún lówó iṣẹ́ tó ti ṣe láàgùn ẹ̀ á ẹ̀ láàánú. Ẹ̀yin politician, àwọn tó ṣiṣẹ́ for 30 years, á wá di pé wọ́n parí iṣẹ́ kan, wá sanwó fún wọn, ẹ̀yin náà fẹ́ rójú wọn. Bàbá àgbàlagbà, ẹ mọ̀ pé bàbá mi, iṣẹ́ tó ṣe yẹn, ó ti fara ṣe nǹkan. Kò ń ṣe àwọn tó ń kẹ obìnrin mọ́lẹ̀ là ń sọ yìí o, because there is no job. Iṣẹ́ táwọn gan ṣe, à ń replenish. Ẹ rò pé alájà nìyẹn nísìn. Mo tẹ gbọ́ broadcast wọn yẹn délẹ̀ because I was so busy trying to make sure that we can come to you guys in the morning. I didn't sleep till about 3:30. Iṣẹ́ kan wá easy ni. Àwa máa jókòó, ìyẹn kan wá sọ pé yẹn ẹ̀yin máa gbé, ẹ máa gbọ̀ àfi kẹ́yà máa sọ̀rọ̀ Oòduà. Ẹ àwọn ọdún sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ lọ wo fídíò mi ti Sunday. Ẹ máa rò pé a kàn ń sọ̀rọ̀ sórí afẹ́fẹ́ ni. À ń sọ fún yín sílẹ̀ ni, torí Nàìjíríà fúnra rẹ̀ ó ti wà ní coma. Ẹ̀yin induce ẹ̀ ni, but oògùn tẹ fi induce ẹ̀yìn, àfi kẹ́yà inject ẹ̀ jáde kí gbogbo ẹ̀ dà wò kólúkàlùkù máa lọ káwá tún ṣà. If we continue like that, life will become meaningless to those inside location 9. Àwọn ọ̀rẹ́ nígbà yẹn àní allow yẹn. Enough is enough of the contraction that you are calling Nigeria. It's not going to work today. It's not going to work tomorrow. It's not a threat. Wọ́n sun CBN, ẹ̀ ń sun bí tí gbogbo document wà tó máa reflect the crime they commit. Ẹ dákẹ́, èèyàn kankan sọ̀rọ̀. Tó bá di 2023, ẹ wá play video yìí padà pé èmi á wá sọ fún yín sẹ́ńgbà yẹn pé sẹ́yìn náà rí pé wọ́n sun CBN. Àní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa bọ̀, ẹ wá ṣe election in South West. Àwa náà máa wà nílé. Ilé ìṣòro kan máa jókòó London, àwọn máa sọ̀rọ̀. A máa wà nílé, à ń dúró dè yín ni. On that note, I say thank you very much to those of you that have watched us. We are trying to make it the diplomacy way. Let us go. Ma play orin again. Let us go now. Leave us alone. Ìwọ Yorùbá politician tó bá sì fi ṣe tó fi ṣe governor, lọ ṣe governor pẹ̀lú àwọn Nàìjíríà. Àwọn ò ṣe Nàìjíríà mọ́. It has not worked for us. Àwa tá wà níta kò work fún wa, ẹni tó wà nílé kò work. So why are we all deceiving ourselves? You all have the whole opportunity for 60 years, ká tẹ̀ sọ pé 20 years. Ebi ń pa ọmọ káàárọ̀ òjire, kò rí gàrí mu, kò rẹ́pà jẹ níbi tí ọ̀rà tí gbogbo ẹ̀ tó ń ṣàn. Ẹ̀yin wá sọ fún àwọn ọmọ yín wá wá sí London, wá gbé lamẹ́ríkà, wọ́n tẹ̀ ní Turkey lọ́kùn sí nísìnyí. Ẹ má bọ̀, àwọn ọmọ yẹn wá tó wá rúlé àwa lórí. I'm 42 years old, so tí n bá tí mọ̀ títọ́ nísìnyí níbi tí mo jókòó dé dẹ̀nu, orí mi ò pé nìyẹn. A ti fún yín ní gbogbo time. We are not begging you anymore. We are not gonna plead with anybody. Not even Elédùmarè will plead with us níbi tá a bá dé nísìn. Elédùmarè àfi kó tì wá lẹ́yìn ká fi parí iṣẹ́ yìí. A dẹ̀ máa gbé débi tí ó máa tẹ́ gbogbo wa lọ́rùn, cause Fúlàní wà nínú igbó. À ń bá àwọn oríṣi méjì là ń bá jà. Fúlàní dúró, wọ́n wò wá.
Àwọn South West governor, gbogbo yín tó yẹ kẹ́ máa sọ̀rọ̀ pé Àmọ̀tẹ́kùn dà nísìn. Ẹ jẹ́ à play lè àfi ká gbá kúrò ńlẹ̀. Ẹ wo wọ́n ṣe pa sójà. Ẹ jẹ́ ń show àwọn pictures yẹn fún yín. Picture yẹn ni mo gbé sórí Facebook tó fi lock wa down. Kò ní dá fún Facebook. Ẹ rò pé àwa ti prepare for so many things. Wọ́n bá tún release ẹ̀gbọ́n, àtún dá padà sí. Àní kọ́ ẹ̀yin lẹ máa wá wa because àwa máa wà ní different place. I can come up on any platform. Let me show you the pictures to go and sleep with that. Ẹn tí kò bá lè rí ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ gidi ni mo sọ, ó jẹ́ pa fóònù ẹ nísìn. Mo ti sọ fún ẹ o, èmi ti ṣàdúrà fáwọn tó kú. Ẹlòmíì nísìn, ìyàwó ẹ̀ kò tẹ̀ mọ̀ kọ́kọ́ òun ti kú dànù. Àìmọye sójà tó ti kú tí wọ́n ní account fún, tí Nàìjíríà máa fi kúrò nínú Nàìjíríà, táwa máa fi kúrò nínú Nàìjíríà. They will then account for all the atrocity. Ẹ lọ wo Serbia, bọ̀bọ̀ president wọn, ó wà ní Hague nísìn tó ń bá ṣe case. Kódà ẹlòmíì, wheelchair la máa fi gbé dé Hague pé gbogbo atrocity tó commit nígbà táwọn sójà. Who is giving the soldiers and the Boko Haram intel? Intelligent ni wọ́n pè ní intel. Tó fi ẹ̀ mọ́ tó ń pè ní kó ambush èèyàn ni is one of the most, because ara ti sọ àwọn sójà yẹn, wọ́n kàn máa máa lọ ni, wọ́n kàn máa máa lọ ni. All of a sudden, gbogbogbogbogbò, ah, àwọn máa máa wonder pé, but ibi tá a gbà yìí kò jẹ́ kí Boko Haram mọ̀ pàfi gbàbẹ̀. Who is giving them the information? Let me show you the pictures. Kẹ́ lọ fi yẹn kẹ́ fi sùn lálẹ́ yìí. Ẹni tó bá like ẹ̀jẹ̀, ẹ gbójú kúrò. Kọ́lọ́n kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. These are the pictures. Bàbá kan nìyẹn. Let's go this way. Ṣẹ̀ríran, ṣẹ̀rí bọ́ ṣe fìbọn fọ́ orí ẹ̀ kalẹ̀. Kọ́lọ́n kó tẹ́ sáfẹ́fẹ́ rẹ̀. Nígbà tó bá pa sójà báyìí, tó bá pa sójà báyìí, ìwọ wá ń sọ pé Boko Haram inú igbó nìkan ló wà, North East nìkan ló wà. Ok, sọ fún yín nísìn. Ṣẹ̀rí sójà, ṣẹ̀rí bọ́ ṣe pa sójà, ṣẹ̀rí bọ́ ṣe pa Nigerian sójà kalẹ̀. Bí a Yorùbá ni, bí a Ìgbò ni, bí a Haúsá ni, ọmọ ìlú kan sáà ní nínú Nàìjíríà bẹ́ẹ̀, wọ́n pa kalẹ̀ bẹ́ẹ̀ yẹn nísìn. Ṣẹ̀ríran, eléyìí ń ṣe movie o, eléyìí ń ṣe film trick o. Ẹ̀jẹ̀ gidi lẹ́ ń rí lára ènìyàn tó ń jáde. Ẹ̀jẹ̀ tó ń ṣàn lára tèmi àti ẹ, òun ló ṣàn jáde tẹ̀mí ẹ kúrò. Ẹ wá ní ká máa sọ wọ́n Nàìjíríà. Ẹ̀jẹ̀ tó picture yẹn ṣì kù díẹ̀. Wọ́n ṣẹ̀ send ẹ̀ sí wa, but ó ti wà lórí Twitter, but àwa ti lò lánàá. Ìyẹn reason, this is why Facebook take us down. Ṣẹ́rí ẹ̀rí bọ́ ṣe pa wọ́n. Wọ́n sun eléyìí, wọ́n act movie o. These are real life of soldiers that got caught up with the ambush. Ṣẹ́rí gbogbo uniform yẹn bó ṣe ti ó soak pẹ̀lú ẹ̀jẹ̀. Ṣẹ́ríran, ṣẹ́rí pé ambush, ṣẹ́rí mọ́tò yẹn. This is one of the worst things to happen to people. Ṣẹ́ríran, ṣẹ́rí, ṣẹ́rí, ṣẹ́ríran. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ wà lórí YouTube ẹ̀ tí ì rí, mò ń bọ̀, ẹ̀ ṣáà ìka táwọn tó wà. Ṣẹ́rí, it's called ambush. Tó bá ambush àwọn èèyàn, òun ló, òun kódà òun ló worst jù láyé yìí, because ẹ̀ńtẹ́ ti relax tí ọkọ̀ wa ambush yín without you knowing. Ṣé mọ̀ pé nígbà tó bá fi ambush èèyàn, ìbọn yẹn táwọn ń gbé lọ pé nítorí pé àwọn tí wọ́n ti relax pé ọ̀nà ti clear, ṣé kò jẹ́ kí ibi tí àwọn military yẹn ń gbà, kò jẹ́ kí wọ́n ní another machine tó lè monitor wọn pé òkè route tẹ́ fẹ́ gbà yìí o, ó dà ń pa àárín àwọn fìrífìrí wèrè kan, ó dà ń pa. They are not doing that. And you want me, Koiki Media, Olayomi Koiki, to sit down here and see this and say one Nigeria, we should put another injection to revive it? No, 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 no. We shut it down completely. Ìdí tí Facebook ṣe lock me out lánàá nìyẹn. I'm still appealing it, but tí Koiki Media page wa, wọ́n náà máa padà in 2 days. Kò bá máa padà ní tó bá, I can come out from any platform. Ẹni tó bá fẹ́ gbọ́ kó gbọ́, but àwa ò ní dúró kí Nàìjíríà kó wọlé àwa lórí ká má prepare. Ẹ fi pé Facebook máa fún yín ní notification. Ṣé Facebook fẹ́yìn ní notification nísìn nígbà tí wọ́n ambush àwọn soldiers? Ẹ mọ̀ tó ń pè ní Nigerian soldiers ni.
Sudden death, sudden unexpected death. Ikú burúkú, ikú gbóná lọ́kú yẹn, because when they were travelling yẹn, kò likely pé wọ́n believe pé wọ́n máa attack wọn. Yes. Mo ti fẹ́ ṣe tán ọmọ ọdún ẹ. Kí ni? Ẹ̀yà mò ń bọ̀ ẹ́. Ẹ̀yà mò ń bọ̀, ní sùúrù, ní sùúrù, I'm coming. Ẹ̀yà, go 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 there. I'm coming. Ẹ̀yà, ní sùúrù. Ẹ́ mo ti fẹ́ ṣe tán, 2 more minutes. Ẹ̀yà, stay there. Stay there. So bí ṣe ń sọ lọ, torí Tàlájà Arolat, mo tó bẹ́ẹ̀ láti pè wọ́n lórúkọ la ṣe extend the broadcast a day àti fi shut it down ní exactly 11:30. So kí ni mò ń sọ lọ? That is the pain. Yeah, they can block you from streaming. That images were very powerful, but I have to release it because it was very hot and the Nigerian government have not even released a press statement. I've been about to release it because I've been out since morning, or rather since this afternoon. I just got back home. But that incident happened on Friday. Today is Tuesday. Is that a country? Your soldiers. Ẹ mọ̀ tó ń pè ní Nigerian soldier. Ah, kò ń ṣe àwọn tó ń dẹ́rù bá àwọn. Nigerian soldiers are Nigerian soldiers. Ambush, sudden death. Ó wá pa sójà bẹ́ẹ̀, ìwọ wá ní wọlé wọlé tó ẹ̀. Èmi ò ní sọ pọ́lọ́ má jẹ́ kó wọlé tó wa because Fúlàní ti wà lẹ́gbẹ̀ẹ́ lé wa. Sórí gbogbo àwọn àbò, sórí gbogbo ìtẹ̀sí nínú ìgádà Haúsá, ó jẹ́ lé wọn dànù, kó wọ́n ọmọ Yorùbá kó fà á mọ́ra, torí ìwọ ló máa ń kọ́ bẹ́ lórí. They are giving them. Èmi kàn ṣe pé gbà tí mo lọ sí election, tí mo lọ bá wọn kàńtà lọ ṣe electionary ní last year tí mo travel, gbogbo àwọn àbókí tó gbé mi lórí ọ̀kadà, tí bá bí wọn pé, "Who you go vote for?" A ní APC. Na APC, APC do anything? A ní, "No, my governor, they dey put money for my card." A dẹ̀ fi káàdì yẹn wọ̀nyí báyìí, káàdì yẹn bíi bank card ni, but kò lórúkọ lórí. But ẹ mọ̀, ó máa ní, ó ní chip kíní go chip yẹn, but èmi ò rí orúkọ kankan. Kò ń ṣe, I'm not making this up. At least àwọn bíi mẹ́rin, bíi márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, because I go with ọ̀kadà sometimes. Ẹ máa rò pé mo ya wèrè ni. Look, when I go to Nigeria, the risk I take, people don't even know it, because I try to blend along with them. Èmi ò ń lọ pé máa gbé Uber. No, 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 I blend with them. Who you go vote for? Money APC do anything for you? Hey, why you not vote another party? And no, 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 no. For my state. Which state? You know, the north. Wọ́n sanwó fún wọn ní every month. Gbogbo wọn dẹ̀ lọ ní voters card, but ìlú wọn ló máa padà sí láti lọ vote. Nígbà tí ọ̀rẹ́ mi yẹn wá, as I'm bringing the broadcast to an end completely, nígbà tó wá láàárọ̀ yìí, mo wo cut off mark Zamfara 2. Anambra ló high jù ní gbogbo cut off mark Nàìjíríà tó fi wọ university, 139, àti rà pé Lagos. But ẹni tó gba 2 ní Zamfara á wá wọ Unilag. Ẹni tó gba 129 tí kò make top 139 tó jẹ́ ọmọ Èkó, ọmọ Èkó ni wá o, ọmọ Èkó ni wá o, we are Lagosian. Ẹ láyé àtijọ́, ọmọ yóò ní wọ Unilag. Èyí tó ń gbé bọ̀ láti Zamfara tó ní 11 á wọ Unilag, and you are calling one Nigeria. Ẹ lọ wo picture ọmọ Kebbi State AGF, ẹ lọ wo bẹ̀m̀bẹ̀ ilé tó kọ́. Ẹ jẹ́ ká play orin tá a máa play. We will be back again tomorrow morning láṣẹ Èdùmàrè. Ẹni tó bá ní àwọn òní jí àwọn ẹ̀yìn rẹ̀ ní bá a máa fún gbogbo yín bẹ́ẹ̀ ògùn ni, and we are not joking with that. It's not an understatement. Má nọwọ́ sí, má tọwọ́ bọ̀. Tó bá tọwọ́ bọ̀, má gé ẹ̀jẹ̀ lójú oorun, má dẹ̀ tutù ẹ̀jẹ̀ sí, má tútù ẹ̀ sí, má tú sẹ́ padà ní lójú oorun náà, torí pé kí ni? Orí òdodo làwa dúró lé, and we will not stop this until Nigeria fall apart. Kólúkálukú máa lọ ibi tá a bá wọn dédé, ó tó àjọṣọ̀rẹ́, but àfihàn tó ń bọ̀. Thank you very much. And let me just finish this up with my track. À ń bẹ̀yìn nísìn, ẹ gbọ́, tó bá yá, ẹ̀yin lè máa wá bí àwa. Àwọn threatening yìí kan, Nàìjíríà ti wà in coma. Àwọn ọ̀dẹ̀ fẹ́ revive ẹ̀. Ẹni tó bá fẹ́ revive ẹ̀, good luck to them.
Ẹ jẹ́ agbádùn ilé ìkadẹ̀ máa lọ. Hmm? What do you want? Milo. Okay, mo ń bọ̀. Ẹ gbádùn orin ká fi parí ètò, ká kọ̀ gbọ́ díẹ̀ náà ni.
Jẹ́ wọn Nàìjíríà yìí mọ́, ẹ̀dá kan pín wa.
Ẹ dákun ẹ pín wa, àwọn ọ̀jẹ̀ wọn Nàìjíríà yìí mọ́. Thank you very much, those on YouTube. Odùduwà Nation làwa fẹ́ o.
Ẹ dákun ẹ pín wa o.
Ẹ dákun ẹ pín wa o, àwọn ọ̀jẹ̀ wọn Nàìjíríà yìí mọ́.
Ẹ dákun ẹ pín wa.
And on that note, àwọn ọ̀fẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Odùduwà Nation làwa fẹ́ o.
A ní bàbá sọ̀bẹ sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ náà ni ó máa fi lélẹ̀. Ẹgbẹ́ òdodo ọ̀rọ̀ ní ká má sọ ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló yé onílé, bẹ́ẹ̀ ló yé àlejò. Ìlú Nàìjíríà téèyàn ti ń graduate, tó ti ń fi pálí NYSC ṣiṣẹ́ ọ̀kadà. Ìlú Nàìjíríà tá a ti ń ṣiṣẹ́ bí erin tá à ń díjẹ ìrírí. Ìlú Nàìjíríà táwọn olórí wa ti gbàgbọ́ wípé àwọn nìkan ṣoṣo ló yẹ káwọn máa jẹ̀gbádùn ìjọba àwa ara wa. Ìlú Nàìjíríà tó ṣe wípé paracetamol ló kéré jù kò sí nílé ìwòsàn wa. Ìlú Nàìjíríà tó ṣe wípé bá ò bá sàbẹ̀tẹ́lẹ̀, kò sóhun tá a lè rí mú, kò sóhun tá a lè rí gbà, kò sóhun tó máa jẹ́ tiwa. Ah, ṣé ìlú rèé, ìlú Nàìjíríà tó ṣe wípé bó o bá mọ̀ èèyàn, wọn ò lè gbà ẹ́ síṣẹ́. Tó bá wá jẹ́ olóbìnrin ni, tó jẹ́ ọlọ́mọge, àbí kí wọ́n bá a sùn kó tó di wípé wọ́n gbà á síṣẹ́ nílùú Nàìjíríà o. Tó bá wá jẹ́ pé ọkùnrin ńkọ́, padà wá lẹ́nu, padà wá lọ́la ni wọ́n máa fọ̀rọ̀ rẹ̀ ṣe. Wọn á ní bó bá sú lámọrin adókòó sílé.
Have a very good night. I'll be back again tomorrow morning at 6:30. Ó dàárọ̀, oorun la máa sùn. Bye for now. Those on YouTube, join me again tomorrow morning on YouTube, or you can join me on Wale Walata Facebook page. Have a very